Ká kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáńlá ayé pé ẹ káàbọ̀ sórí ètò. Ká kí yín lọ́tùn, á kí yín lósì.
Bẹ́ẹ̀ni.
A kí ẹ̀yin tó jẹ́ wípé lápá ọ̀dọ̀ tiyín àárọ̀ lẹ wà. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé lápá ọ̀dọ̀ tiyín ọ̀sán lẹ́yìn wà bíi tiwa. Àtẹ̀yin tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tiẹ̀ ti ṣínu, tọ́rẹ́ yìí ti wà lọ́wọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A kí ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin tiẹ̀ ti ń gbèrò pé ẹ tún ti fẹ́ jí sáàrì, ìyẹn táwọn ẹ̀yin bá máa pé 30.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ gbogbo yín pátápátá pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ọ̀rọ̀ kan bẹ tá a sọ ní ọjọ́ 2 sọjọ́ 3 sẹ́yìn. A ní pé ọ̀nà wo ni ọ̀rọ̀ justice for Mohbad yóò fi ní dàbí ọ̀rọ̀ Yorùbá Nation? Ó ti fẹ́ máa dà bẹ́ẹ̀ o. Abdulganiyu Aláró, ẹ káàbọ̀ sórí ètò. Ó ti fẹ́ máa dà bẹ́ẹ̀ o, torí pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ni wọ́n máa ń dẹ́ẹ̀dẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ibi tẹ́ ẹ bá ti rí àwọn èèyàn kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n sọ fún yín pé àwọn ń jà fún justice, tó dẹ̀ wá jẹ́ pé wọ́n tún níṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju pé wọ́n tún ń padà ń gbógun ti àwọn tó ń jà fún justice lọ, ẹ gbà pé a ti kó ẹran mérò o.
Ọba.
Tẹ́ bá ti rí àwọn kan, ó lè jẹ́ individual, ó lè jẹ́ ẹgbẹ́ ni wọ́n, tí wọ́n bá sọ pé àwọn ń jà fún justice, tí wọ́n tún wá kóra wọn jọ, tí wọ́n tún against ẹni tó tún jà fún justice, kẹ́ ẹ gbà pé ẹ ti kó ẹran mérò. Ẹ wá wò ó, Ọlọ́run nìkan ló mẹ́ni tó ń jà fún justice yìí tọkàntọkàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀tá gan lè ran aṣojú wá wípé ẹ lọ ṣe bí ọ̀rẹ́, ẹ pretend bí ìgbà tẹ nífẹ̀ẹ́ bàbá Mohbad. Àwọn nǹkan kan bẹ táwọn èèyàn gbé wá tó dẹ̀ jẹ́ wípé fún àǹfààní ti bàbá Mohbad òun ló máa jẹ́ kí n play. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń send voice note tí wọ́n á ní àwọn fẹ́ fi fún bàbá ní ìmọ̀ràn, ṣùgbọ́n tó jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà la kì í bá wọn play. Ọ̀dọ́ reason tá a fi kí n play ẹ̀ ni pé iṣẹ́ pọ̀ níwájú wa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan táwọn rò ní wípé bóyá àmọ̀ọ́mọ̀ play ẹ̀. Wọ́n nídìí tán fi ń send voice note ni pé táwọn ò bá ráyè wọlé lórí ètò, àwọn á lè lórí ọ̀fẹ́ yẹn láti jẹ́ pé tá a bá bá wọn play voice note àwọn jáde, bàbá Mohbad náà máa lè gbọ́. Tí wọ́n bá dẹ̀ ti gbọ́, wọ́n ti gbọ́ nǹkan táwọn sọ náà ní. So a máa play àwọn voice note bíi mẹ́ta kan lórí ètò lẹ́nìí.
Ok.
Tó TJ, ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé a ti dé sórí ètò.
Alhaji, ẹ ṣé. Mo kí gbogbo ara lé pé a káàbọ̀ sí orí ètò àsìkò ìpalẹ̀mọ́ ọdún ni.
Àti lọ. Ìpalẹ̀mọ́ ọdún.
A kú ìpalẹ̀mọ́ ọdún o. Gbogbo àwa tí a gbàwẹ̀, Ọlọ́run ní fi ládàá rẹ̀ dùn wá o.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, gbogbo béèrè wa pátá lọ́lọ́run máa ṣe fún wa o.
Àmín. Àmín o, àmín o.
Mo kí wa pé a káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí o.
Àdúpẹ́.
Òní gbogbo àwa ẹbí QH Radio, mo kí wa lágbára Ọlọ́run, dáadáa báyìí náà lọ́lọ́run máa ṣe fún wa o.
Àmín.
Torí pé àwa tá a fi tiwálẹ̀ tá à ń gbọ́ tẹni ẹlẹ́ni, ó di dandan pé Ọlọ́run ló máa bá wa gbọ́ tiwa o.
Tá a dẹ̀ ń gbọ́ tẹni ẹlẹ́ni, ló máa bá wa gbọ́ tiwa.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí Tajudeen TJ of Ghana náà ni mo kí wa pé a káàbọ̀ sí orí ètò.
Tó ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ dákun, tẹ́ ẹ bá rí àwọn kan tí wọ́n paste, tẹ́ bá rí àwọn kan tí wọ́n paste nǹkan kan sí orí péjì wa tí wọ́n fi ń polówó, ẹ má patronize wọn, àwọn scammer ni o.
Ẹ má click ẹ o.
Ẹ má click ẹ, ẹ dẹ̀ má polówó nǹkan kan lọ́dọ̀ wọn, ẹ dẹ̀ má bá wọn ra nǹkan kan. Àwọn tó bá ti post anything sórí Facebook yẹn, so àmọ́ wọn rí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jọ̀ọ́, ta nìyẹn? Ta nìyẹn? Àníkẹ́ ẹ pé wá, ẹjọ́ àwà lórí program. So tẹ́ bá rí ẹnikẹ́ni tó post anything sí orí comment section, ẹ má patronize wọn, ẹ dákun o, kẹ́ ẹ gbà pé onírọ́ ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
So ọ̀nà táwọn èèyàn tó ń gbà ni pé téèyàn bá ti wà lórí live program, wọ́n á wá lọ post nǹkan tí wọ́n fẹ́ tà sórí comment section. Meanwhile, wọ́n fẹ́ gbà àwọn èèyàn ni torí àwa ò mọ nǹkan kan pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tó gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a sọ fún yín pé àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, àwọn ni ọ̀rọ̀ tètè máa ń yé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó jẹ́ pé bá a tó ṣe bẹ̀rẹ̀ program yìí sìnsìnsìn, wọ́n ti ń dúró dè wá.
Bẹ́ẹ̀ ni.
Ní tí wọ́n dẹ̀ ń dúró dè wá fún ni pé tá a bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó dáa, àwọn máa máa rubbish ẹ̀ kó má bàa tètè yé àwọn èèyàn. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ó dàbí pé tẹ́ bá lọ sílé ẹjọ́, tẹ́ bá lọ sílé ẹjọ́, ẹjọ́ ló ní kálukú máa rò sílẹ̀ tí wọ́n fi máa rò pé ta ló jẹ̀bi, ta ló jàre. Tẹ́ ẹ bá rí àwọn platform kan tí wọ́n bá ní wọ́n kóra wọn jọ, wọ́n ń bú wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ gbọ́ program wọn dáadáa, kẹ́ ẹ wá listen, kẹ́ ẹ bi wọ́n pé kí ni kókó tí wọ́n á sọ pa á ṣe.
Àbí kí náà ń sọ.
Ẹ rí i pé gbogbo tí wọ́n ń sọ make sense. Wọ́n kàn ń jẹnu wọn yà lásán. Òkè kẹ́ tó búyàn sí, ẹ lè sọ pé nǹkan báyìí ló ṣe fún mi. Ẹ wọ àwọn blogger tó bá ń búra wọn, wọ́n lè ní ẹnìkan raṣọ lọ́wọ́ àwọn, kò sanwó làwọn fi ń bu.
Àbí ó san àbọ̀ owó, kò sanwó tán.
Àbí kò sanwó tán.
Àbó yá nǹkan lọ́wọ́ òun.
Àbí bóyá ẹnìkan fẹjọ́ wọn sùn wọ́n, wọn ò dẹ̀ ṣèwádìí, wọ́n ṣáà ń bu. But tẹ bá ràn platform kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n náà ń bú wa, ẹ̀yin ẹ fi làákàyè kẹ́ fi listen sí wọn láàrin ìṣẹ́jú bíi 2. Ẹ rí i pé nǹkan sọ nípa wa ò ní ìtumọ̀.
Kò ní tún wóróworó náà sọ.
Wóróworó lásán ni, because kò sí nǹkan kan tí wọ́n á la ṣe ju pé wọ́n kàn sọ wóróworó lọ. So ọ̀rọ̀ justice for Mohbad dẹ̀ ti kọjá gbogbo ìyẹn. Àwọn èèyàn tó ní làákàyè, àwọn ni wọ́n lè jà fún justice.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ibi tọ́rọ̀ dé dúró yìí, gbogbo ẹ ti dàrú mọ́ra wọn.
Ó ti ń rò pọ̀.
Àwọn èèyàn ń sọ̀rọ̀ bàbá, wọ́n ń bàbá ń sọ̀rọ̀ àwọn kan, àwọn kan ń sọ ti àwọn kan. Ó wá dàbí pé tá a bá ti fẹ́ tó, àwọn kan ti kọ́ńkà àwọn kan pé ẹ wo, tẹ bá ti níbi tí wọ́n ti ń to justice, ẹ̀yin ẹ ṣáà lọ́ máa dàrú. Ẹni tí yóò bá wá jẹ́ ẹni tó ní làákàyè, tó ní ọgbọ́n lórí, ibi tí wọ́n ti ń dàrú yẹn, á fẹ́ máa listen sí wọn, ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ pé ẹni ibi ni wọ́n, ọ̀tá justice ni wọ́n jẹ́.
Bẹ́ẹ̀ ni, tó jọ́jọ́gbọ̀n. Bẹ́ẹ̀ ni, Alhaji.
Òun ló fi jẹ́ pé nǹkan táwọn èèyàn sọ lánàá pé kájọ o, gbogbo ẹni tó bá lè bá wa fún bàbá Mohbad ní ìmọ̀ràn, bàbá ní láti ṣọ́ra.
Bẹ́ẹ̀ ni o, wọ́n gbọ́dọ̀ kíyè sára.
Kí bàbá rántí ibi tí wọ́n ti ń bọ̀ lórí justice.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Kí bàbá má jẹ́ kí ọ̀rọ̀ tí Wùmí sọ kó ṣẹ mọ́ wọn lára.
Bẹ́ẹ̀ ni o.
Wùmí sọ lọ́jọ́ kìíní àná, ó ní tó ń bá sọ̀rọ̀, ó ní gbogbo èèyàn máa lé bàbá Mohbad ló kópa ni.
Ló kópa ni o.
But àwa believe ńgbà yẹn pé n tó sọ yẹn ò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, pàṣọ jẹ ló sọ.
A believe pé àsọjẹ lásán ni, but kí bàbá jọ̀ọ́ kán má jẹ́ kí ọ̀rọ̀ tí Wùmí sọ yẹn ó lọ ṣẹ o. Ṣé ẹni tó bá ṣẹ, àwọn kan sọ fún wa ń jọ kan, wọ́n ní àkíwèjì sójú òní tiwa bẹ́ẹ̀, ojú òní tiwa.
Ojú ò lè tiwa o.
Ojú òní tiwa, kó lè da làwa bá wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí bàbá bá dẹ̀ jẹ́jú wa,
Apá ọ̀dọ̀ tiwọn nìyẹn.
ọ̀dọ̀ wọn náà ní kíní yẹn máa fi sí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ní ọ̀rọ̀ yẹn máa dójú tì, kò ṣàwà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó dáa jù bí everybody ṣe dúró ti bàbá, kí bàbá má disappoint.
Bẹ́ẹ̀ ni, torí pé
Tí bàbá bá disappoint, táwọn anti justice bá lọ padà lẹ́nu lórí wọn, torí kò ṣe lórí tiwa.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ á rántí pé ayé la ṣì wá o.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá rò pé
Ẹbí Alọ́ba ó yàtọ̀ sí QH Radio.
Tá a bá rò pé ọ̀rọ̀ yẹn ti jẹ lọ bẹ́ẹ̀ yẹn, pé ẹ mo lè ṣe tó wù mí, ojú àmọ́ pààyàn wọlé kan lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Bàbá lè padà tún nídàá public fún nǹkan míì.
Bẹ́ẹ̀ ni.
Ó lè má jẹ́ lórí ikú ọmọ mọ́, kó jẹ́ pé lórí nǹkan míì náà tún máa tún nídàá public fún. Ẹ jẹ́ á ṣọ́ra. Daddy Mohbad, public la ti ń fún yín nímọ̀ràn yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ku ẹ̀yin nìkan, ẹ lọ jókòó, ẹ ṣọ́ ní bá rìn, ẹ ṣọ́ ní bá rẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí ṣọ́ ní bá rìn, ṣọ́ ní bá rẹ́ yẹn, lóòótọ́ orúkọ ni.
Ó kẹnu o.
Ṣùgbọ́n kò ń ṣe orúkọ nìkan, ó kẹnu. Orúkọ tí wọ́n fi ń kìlọ̀ ìwà ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ ní bá rìn, Daddy Mohbad, ẹ ṣọ́ ní bá rìn, ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀ kó lè yé yín dáadáa, kẹ́ẹ̀dẹ̀ ṣọ́ ní bá rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ nìkan kọ́ wọ́n fi ń kìlọ̀ ìwà ni. Ọlọ́run fún yín ní ọgbọ́n, ẹ lọ ṣọ́ra, ẹ lọ ṣọ́ra, ẹ padà lọ jókòó, kẹ́ ẹ rántí báwo lẹ ṣe ń ṣe látẹ̀yìnwá táwọn èèyàn fi nífẹ̀ẹ́ yín.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn èèyàn ń sọ pé tí bàbá ò bá mọ nǹkan kan pa kú Mohbad, wọ́n ní wọn ò ní mọ gbáwájú gbẹ̀yìn, kò jẹ́ pé tán bá ti rẹ́ni tó fẹ́ tú àṣírí, bàbá máa block ẹ̀. But àwa ò believe táwọn èèyàn ń sọ yẹn títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tá a bá ti rí evidence tó dájú, Àwa ò lè ever bá wọn gbàgbọ́ wípé bàbá Mohbad mọ ikú tó pa ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Àwa ò lè bá wọn gbarú ẹ̀ gbọ́. Ṣùgbọ́n bàbá, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn anti-justice ò ṣe mọ́ yín lára o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin tẹ́ ẹ ti send the voice note, a máa play díẹ̀ ń bẹ̀ lénìí. Wọ́n làwọn fẹ́ kí bàbá Mohbad ò gbọ́rọ̀ àwọn torí àwọn lè mọ́ láǹfààní àti pè wọlé sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
A máa play àwọn voice note díẹ̀ kí bàbá náà yọ báírò kán máa tick àwọn point tó bá wà nínú àwọn voice note yẹn, kán dẹ̀ lọ ṣàtúnṣe tó bá jẹ́ pé nǹkan kan ń bẹ lórí ikú Mohbad tí bàbá mọ̀ táwa ò mọ̀, kí bàbá dákun kán wo ìfẹ́ tá a ní sí wọn, wọ́n lè sọ fún wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Alhaji.
Torí kò sí nǹkan tó bò ó.
Ah.
Wùmí jókòó síbi tó jókòó sí yẹn, ó lóun believe pé ojú gbogbo wa máa tó là.
Ah.
Òun believe pé bàbá ni èèyàn burúkú, ó dẹ̀ believe pé òun lè yẹn dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ó ní tó ń bá sọ̀rọ̀, gbogbo èèyàn ò lẹ bàbá Mohbad lóko.
Ah.
Mo sọ fẹ́nìkan jọ kan, mo ní ẹ ṣe kúkú sọ fún Wùmí pa challenge kó sọ̀rọ̀,
Pé kó náà wá kó sọ̀rọ̀ síta.
Kó kúkú sọ̀rọ̀ kí n tó rùn tán lẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tó bá jẹ́ pé Wùmí rí wípé bàbá ni ò dáa, tóun dẹ̀ mọ̀ pé tóun bá sọ̀rọ̀, àwọn èèyàn máa lẹ bàbá lóko pa.
Ọ̀rọ̀ ẹ̀ gangan gan náà tó wáyé pọ̀rọ̀ tó máa jẹ́ kí ó máa tàn mọ́lẹ̀ sí nǹkan tó wà nílẹ̀ yìí, kó kú sọ.
Kó sọ. Ìgbà tí mo lọ Mọ́kà kan yìí, òkú àsìtánì tí mo lẹ̀kù, mo sì kó díẹ̀ wá, mo kó díẹ̀ wálé.
So Irú àwa tá àti lọ bẹ́ẹ̀ yà wá náà bẹ́ẹ̀.
Kó lèmi gan lẹ́kùn mọ́ bàbá. Á fún yín díẹ̀ nú ẹ̀. Tó nítorí náà, bàbá, àwa sì stand lórí nǹkan tẹ́ gbé dání. Ẹ̀yin kọ́ là ń jà fún bá a ṣe máa ń sọ.
Bẹ́ẹ̀ni.
Mohbad ni gbogbo wa ń jà fún.
Mohbad ni gbogbo wa ń jà fún.
Ṣùgbọ́n tẹ́ ń jà fún, bàbá, àwa náà sì dúró lẹ́yìn yín o, a sì jọ ń jà fún.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀tá ó ṣẹ mọ́ yín lára.
Ṣẹ mọ́ yín lára.
Mo ń repeat ọ̀rọ̀ yẹn o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìdì.
Adòdìdì.
Kó tó di pé a máa lọ polówó ọjà, ẹ já kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti wọlé sórí ìlà, àwọn tó jẹ́ pé bá a ṣe wọlé sórí ètò, wọ́n ti jókòó dé wa, wọ́n dẹ̀ ti wà pẹ̀lú wa.
Àwọn èèyàn gidi.
A kí matron wa, ìyá alálùbáríkà. A kí ìyá olóyè rẹpẹtẹ.
Ìyá olóyè rẹpẹtẹ.
A kí lọ́lí mama.
Lollipop mama.
A kí lọ́lí mama, lọ́lí pumping mama, Angeli lọ́lí mama.
Mama. Royal lolly mama.
Lọ́lí royal lọ́lí mama, queen lọ́lí mama àti gbogbo àwọn nǹkan míì.
Lolistic.
Lolistic mama.
Mama.
Nítorí náà, a kí lọ́lí mama, ìyẹn matron wa, ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀ sórí ètò
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A kí lọ́lí mama pé wọ́n kú weekend o. Bákan náà la kí Mrs Adébùkọ́lá káàbọ̀ láti Canada.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mrs Adébùkọ́lá, a kí pé ẹ káàbọ̀ sórí ètò.
Ètò.
A kí Yèyé Mẹ́ṣọ́ láti Amẹ́ríkà pé àwọn náà wọ́n káàbọ̀ sórí ètò.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Mr Seun látàgègè, mo ti rí message tí yín náà, Agége lọ̀gá wà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ jagun láti Libya, a kí pé káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Adẹ̀kí ẹnjìníà Akínọlá ìpè wọn káàbọ̀, ọlọ́wọ́ bọ́tìnì.
Ọlọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Akí great grandma láti United Kingdom ìpè wọ́n káàbọ̀ sí orí ètò.
Ìyá wa. Orí ètò.
Lẹ́yìn ìgbà náà, akí Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa kí Mrs Margaret Agboola láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Grandma làwọn náà, Mrs Margaret Agboola, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mọ́remí Àjàǹsòrò, ìyá Èkìtì, akíyá Èkìtì ìpè Wọ́n káàbọ̀ sórí ètò, ìyá jẹ́ ń wí tèmi.
Ìyá jẹ́ wí tèmi.
Alájà Fatima méjèèjì, Alájà Fatima Raji láti Atlanta, Georgia, àti Alájà Fatima tí wọ́n jẹ́ grandma àwọn boys.
Àwọn ìyá wa. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àkí wọn pé wọ́n káàbọ̀. Ẹnjìnìà Kúnlé Ibrahim láti United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà náà, ká kí Mrs Abraham Ìlọ, wọ́n káàbọ̀, àti Alájà Daudu tí wọ́n jẹ́ yáàdì ní QH Radio.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí ètò.
Akí pé ẹ káàbọ̀. Mrs Iyabode láti Manchester, akí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a jẹ́ pé a jẹ́ kí ẹ máa gbọ́ lórí ètò báwọn èèyàn bá tún ṣe ń wọlé.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Tó ẹ já sáré mú ìpolówó ọjà kan wá fún yín. Mo rí tí àwọn èèyàn kan fi comment kan síta, wọ́n ní tí a bá wà lórí ètò, wọ́n ní táwọn èèyàn bá sọ pé àwọn fẹ́ gba bàbá Mohbad ní ìmọ̀ràn, wọ́n ní ká try ká má máa sọmọ́ lórí ètò rárá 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 rárá. Wọ́n ní táwọn èèyàn bá ti fẹ́ fún bàbá Mohbad ní ìmọ̀ràn, ká má tiẹ̀ máa deliver ẹ̀ lórí ètò. Ara àwọn tá a lè sọ pé wọ́n jọ̀tá fún bàbá Mohbad nìyẹn.
Bàbá Mohbad nìyẹn. Àwọn tó fẹ́ gbé wọn ṣubú nìyẹn.
Kí ni nǹkan tó burú nínú pé tí ọmọdé bá rí nǹkan tó lè ṣàkóbá fún yàn, kó fún olúwa ẹ̀ nímọ̀ràn?
Kó sọ fún yàn.
Tí àgbàlagbà bá ní tó lè wúlò kán fọlúwa ẹ̀ nímọ̀ràn.
Wọ́n lọ́wọ́ ọmọdé ò tó pẹpẹ, ọwọ́ kèrègbè.
Tàgbàlagbà wá kérégbè. Ṣùgbọ́n tá a bá wà ní tó sọ pé ẹ̀yin èèyàn, ẹ fi bàbá sílẹ̀, ẹ má tiẹ̀ sọ kankan fún bàbá mọ́, ẹ fi bàbá yẹn sílẹ̀. Àwọn tí ò fẹ́ dáadáa fún bàbá, ẹ ń bá fẹ́ dáadáa fún bàbá, ẹ máa ṣí wọn létí ní gbogbo ìgbà. Tí bàbá bá ti fẹ́ gbàgbé nǹkan kan, ẹ tún rán wọn létí. Bàbá, ẹ má gbàgbé ibi tá a ti ń bà bọ̀ o, ẹ má gbàgbé ibi tá a ti ń bà bọ̀ o.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Tá a bá wà ní tó sọ pé ẹ má bá bàbá sọ kankan mọ́, ẹ má sọ̀rọ̀ kankan fún wọn mọ́, ẹ fi bàbá lé, ẹni yẹn ò fẹ́ dáadáa fún bàbá.
Bẹ́ẹ̀ni o.
Kò sí tó burú ká pè yẹn ṣàkíyèsí.
Kán pèèyàn sákìyèsí.
Àkíyèsí ló wà ń bẹ̀. So a kí gbogbo àwọn tí wọ́n ti wà lórí ìlà already. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín pé ẹ̀yin tẹ́ wà lórí comment section, a lè kí gbogbo yín tán. La fi máa sọ pé tẹ́ bá fẹ́ kí wa, orí studio line òun ni kẹ́ fi message yín sí, a máa rí bí a lè láǹfààní àti kí yín káàbọ̀. Ẹ jẹ́ á lọ polówó ọjà ìṣẹ́jú kan péré kó tó di pé bóyá a máa tẹ̀wájú. Iléeṣẹ́ OEA, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ òun ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn oògùn ìbílẹ̀ tí wọn kò ń ṣe àgbo o. Lóòótọ́ tí ìbílẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé. Ewé àtegbò náà ni wọ́n lò, ṣùgbọ́n wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé bíi tàwọn òyìnbó tó jẹ́ pé ẹ máa gbádùn rẹ̀ gan. Tó bá wá rí bẹ́ẹ̀, tabarẹ́nikẹ́ni tí àìsàn tàbí àrùn tó yọ lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Irú àìsàn tó bá ń ṣe yín, ẹ complain fún wọn, ojú ẹsẹ̀ náà dẹ̀ máa fún yín ní oògùn tẹ́ máa lò sí. Ẹ jẹ́ kí agbópolówó, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ láti iléeṣẹ́ OEA. Ṣùgbọ́n fáfàní ẹ̀yin tó jẹ́ pé bóyá fóònù nọ́mbà iléeṣẹ́ OEA, ẹ̀yin tí ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, tàbí kí n sọ pé fún ẹ̀yin tẹ́ máa sọ pé nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ òun lẹ́yìn fẹ́ gbà, direct number rèé fún ẹni tó ní iléeṣẹ́ gangan gangan: +34 603 840 850, +2 +34. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +34 603 840 850, +34.
603 840 850. Ẹ jọ, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ wà lórí comment section tí àdẹ tí kì í tó dẹ̀ wò ká kí ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe wọlé sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà táwọn èèyàn fi ń kí wa, òun ni studio line. Ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín. So orí WhatsApp lẹ ti máa kí wa káàbọ̀ lórí nọ́mbà yẹn. Nọ́mbà tẹ́ fi lè kí wa káàbọ̀ sórí ètò táwa náà fi máa kí yín padà, òun ni +233. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa: +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Akínnísà Ramon káàbọ̀ láti Dublin, Ireland. Kí wọ́n
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Títílayọ̀ Òtí látàkúrẹ́, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Rafiu Ismaila láti China, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀ sórí ètò sà.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, akínpẹ̀, káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ àwọn tó ṣẹ̀ tó ń wọlé nìyẹn. So tẹ́yìn náà bá jẹ́ pé wà lórí comment section tá a lè ti kì í, ẹ lè lórí ọ̀fẹ́ yẹn kẹgbà bẹ̀yẹn wọlé. Happy weekend, Alhaji àti gbogbo yẹn tó wà ní kiri kankan kan. Ẹ Prince Adéyẹmí láti US, ẹni pé message tí wọ́n náà ti wọlé sí adẹ̀ tí kí wọ́n kó wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Prince Adéyẹmí láti US, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun. Alhaji Animaṣàhùn, àwọn náà ti wọlé. Tó.
Ẹ káàbọ̀ sórí ètò wọn.
Mo sọ fún yín, mo ní ibi tá a ti máa mú ètò tèní, ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ló máa ń fún yàn nímọ̀ràn.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ṣùgbọ́n ẹni tó bá sọ pé kán má fún bàbá Mohbad ní ìmọ̀ràn kankan, pé kò need, ẹni bá sọ pé kán má fún bàbá Mohbad ní ìmọ̀ràn kankan, wípé kò need,
Ọ̀tá àwọn ló jẹ́.
Ẹni yẹn ò like bàbá Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá nífẹ̀ẹ́ bàbá Mohbad, ìmọ̀ràn yẹn máa wúlò, kò ní wúlò. Ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ gbọ́. Wọ́n ní tẹ́ bá rọmọ ìyá méjì tí wọ́n bá jọ wọlé, tí wọ́n kàn bu ẹ̀rìn tán bóyí kẹ́ Àbòsí náà lọ ṣe fúnra wọn.
Àbòsí ti wà bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ wípé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ojú wọn máa korò jáde.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló máa ń send voice note pé ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún bàbá Mohbad pé nǹkan báyìí, ẹ bá wa sọ ilé ìfọ̀nbọ̀, gbogbo ẹ̀kọ́ làwa lè rántí.
Bẹ́ẹ̀ ni.
Bí ó ṣe wípé ìgbà táwọn èèyàn tó di pé wọ́n ṣẹ̀ ń yarí mọ́ ọlọ́pàá làjí ẹ̀jọ́, ṣé ẹ fẹ́ kí bàbá Mohbad, ṣé ẹ fẹ́ kí wọ́n gbọ́ ìmọ̀ràn tá à ń send sí wọn lẹ́yìn fi play? So lénìí, orí voice note la máa base àwọn ètò tá a máa ṣe lé lórí.
Ẹ ṣé.
Ìmọ̀ràn táwọn èèyàn wá fún wọn yẹn, òun ni òun la máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn tí wọ́n bá fún wọn yẹn, òun la máa ṣí ojú òpó sílẹ̀ lé lórí, tá a máa wá ní kẹ́yìn èèyàn, ẹ jẹ́ ká jọ dá sí kí ni nǹkan tẹ́ ẹ rí sí àwọn ìmọ̀ràn tí wọ́n fún bàbá Mohbad yẹn.
Ká jọ jọ.
Bàbá Mohbad lórí ẹ̀kún tí gbogbo èèyàn bá fa o.
Bẹ́ẹ̀ ni o.
Ìwúrí ni ò bá jẹ́ fún bàbá Mohbad tí a bá rí justice.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run.
Kò bá dáa gan jù fún bàbá Mohbad tí wọ́n bá jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tí Wùmí kó ṣẹlẹ̀ wọn lórí. Tí Wùmí bá ní bàbá Mohbad tẹ̀ ń wò yẹn, tí Wùmí fọwọ́ ẹ̀ sọ̀yà pé èèyàn burúkú ni, ẹ̀yin ò mọ̀ ni, tí n bá ní kí n sọ̀rọ̀, gbogbo yín lẹ máa lẹ̀ lóko. Ẹni kí Wùmí ò sọ̀rọ̀.
Kó sọ̀rọ̀, kó sọ ohun tí.
Káàtìpá máa lẹ̀ kó ní àwa náà máa lẹ̀.
Àbí kó tẹ̀ kó sọ ohun tó fẹ́ sọ.
Kó sọ ká mọ irú èèyàn burúkú tí wọ́n jẹ́. Ṣùgbọ́n ìmọ̀ràn bẹ̀ ni pé kí bàbá má jẹ́ kó rọ̀ Wùmí ṣẹ́ mọ́ wọn lára.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe é rí i pé ọ̀rọ̀ yẹn kẹnu?
Torí Èrò tó tẹ̀lé bàbá wọ́n pọ̀ gan-an.
Tó bá ku bàbá nìkan. Wọ́n pọ̀, àwọn tó dẹ̀ ní làákàyè pọ̀ lẹ́yìn tiwọn ju àwọn tó ń tẹ̀lé àti justice lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So kí bàbá má jẹ́ kí àwọn arúgbó tó ń tẹ̀lé wọn kán má jẹ́ kán regret. Àti ẹ̀gbọ́n àwọn tá a jẹ́ ọmọ kékeré tá a yọ̀ ń pè kínní, ṣùgbọ́n àwọn ìyá arúgbó yẹn,
Kọ́ má bá wọn lọ́kàn jẹ́.
Ààrẹ tó ti ní tí BP rẹ̀ máa ń tí ààrẹ tó kí BP ẹ̀ máa ń rise lójoojúmọ́ ni láwọn ìyá yẹn. Ẹ wo orú ìyá Èkìtì tí wọ́n láwọn ti lù síṣẹ́, wọ́n lójú ń dun àwọn ibi tán sunkún dé.
Wọ́n lójú ń dun àwọn níbi táwọn sunkún dé.
So irú wọn dẹ̀ pọ̀ bẹ́yẹn tó jẹ́ pé àwọn kọ́ náà lọ́mọ.
Tó jẹ́ pé wọn kàn sọ, wọn sọ ni.
So kí bàbá Mohbad jọ ò ká má jẹ́ kọ́rọ̀ Wùmí ṣe mọ́ wọn lára o. Tá a bá wá rẹ̀ tó sọ pé Alájí ẹ̀jọ̀ àní ẹ fi bàbá yẹn sílẹ̀, ẹ má fún nímọ̀ràn mọ́, ọ̀tá wọn lẹ́ni yẹn tó jẹ́.
Ọ̀tá wọn ló jẹ́ o.
Ẹ gbọ́dọ̀ máa fún bàbá lóríṣiríṣi ìmọ̀ràn. Bàbá, ẹ má gbàgbé o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ ni bá rìn, kẹ ẹ ṣọ́ ni bá rẹ́.
Bá rẹ̀.
Àwọn orúkọ tó fi máa ń kìlọ̀ ìwà ni o. Now, bóyá bíi méjìlá bá lè gbọ́nu voice note yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kẹ́yìn yẹn máa fọkàn bá wa lọ. Tá a bá ti gbọ́ voice note yẹn tán, Dídé tá a bá dé, a máa ṣe ojú òpó lẹ̀ ni o. Àádẹ́ ní kí gbogbo ẹ̀yin ará lé, based on nǹkan tẹ́ ẹ gbọ́ nínú voice note yẹn, ìmọ̀ràn wo lẹ́yìn náà tún lè fún bàbá? Ìmọ̀ràn wo lẹ́yìn náà tún lè fún bàbá? Ẹ̀yin tẹ́ ẹ bá ti wọlé tà àti ìkí lórí comment, mo sọ fún yín pé ẹ wá sórí WhatsApp, ìyẹn lórí studio line wa, ẹ wá kí wa ń bẹ̀. Ibẹ̀ láti máa tètè rí pé ń kí wa, àwa náà lè padà kí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ já gbọ́, ẹ já kọ́kọ́ mú látòrí eléyìí náà. Ẹ já ẹ kú ètò, ẹ kú ètò nìkan ni àwọn kọ, but àwọn ò kọ kankan mí síbẹ̀.
Àwọn náà káàbọ̀ sórí ètò.
Ẹ jọ̀ọ́, ẹ má pè wá lórí direct call o. Ẹ dẹ̀ má tiẹ̀ tí pè wá rárá, ẹ má ti pè wá rárá. So àwọn kankan ẹ kú ètò làwọn kan tí wọn. So mo fẹ́ ká wo àwọn voice note yẹn, ká kọ́kọ́ gbọ́ ẹyọ kan bẹ̀. Tá a bá gbọ́, bàbá, ẹ má jẹ́ ta nìyẹn, ta lẹ́ni yẹn, ẹ jọ̀ọ́. Hello, hello, yà, ta nìyẹn? Ta nìyẹn? Ta nìyẹn? Ta nìyẹn? Ta ló sọ̀rọ̀? Àní ta ló sọ̀rọ̀? Ta ló sọ̀rọ̀? Ẹ má ti pè wá sẹ́, ẹ má ti pè wá.
Ẹ má ti pè sórí ètò, tó bá tá àkókò Alhaji máa sọ.
So ẹ jẹ́ ká gbọ́ voice note yẹn, then ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kó tó di pé kọ̀ yẹn wọlé ni wípé a kí mọ́mí wa Dickiness Ọláìdé Ìgbẹ̀yìn Adùn, àwọn náà ti wọlé sórí ìlà.
Ẹ káàbọ̀ sórí ètò yá wa.
Message wọn lẹ́ni tó wọlé sí yẹn, Mrs Lawal láti Chicago.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Àwọn náà ti wọlé. So ìmọ̀ràn tí mo ní mo fẹ́ fi ti ọ̀rọ̀ yẹn lẹ́yìn òun ni pé kí bàbá Mohbad má rí i pé bóyá ẹnìkan bú àwọn.
Irọ́ o.
Ìmọ̀ràn tó wà nínú ẹ̀
Bẹ́ẹ̀ oníkan dìmú.
oníkan dìmú. Ẹ wo tí àwọn olóṣèlú bá fẹ́ dìbò,
Bẹ́ẹ̀ ni.
àtọmọdé àtàgbàlagbà ló máa ń fún wọn nímọ̀ràn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá wọlé sórí oyè, nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́ kẹ́ ṣe. Kí bàbá Mohbad má rí kán má rí ẹnìkan ipe bóyá ó ń bú àwọn.
Bẹ́ẹ̀ ni o.
Ìmọ̀ràn tó wà nínú ọ̀rọ̀ tí wọ́n bá fi ránṣẹ́ òun ni kẹ́ ẹ fàyọ.
Bẹ́ẹ̀ ni, torí pé àwọn àgbàlagbà ní ọmọdé gbọ́n, àgbàlagbà gbọ́n la fi ṣe kinní kan ni.
Bẹ́ẹ̀ ni.
So ọgbọ́n wà ń bẹ̀.
Ọmọdé gbọ́n, àgbàlagbà gbọ́n, òun ni àfidá Ilé Ifẹ̀ àbí ilẹ̀ ẹ̀bùn náà pè é.
Ilé Ẹ̀fẹ̀ náà ni wọ́n yìí sọ nìyẹn.
So ẹ jẹ́ kí a lọ gbọ́ àwọn voice note yẹn. So lẹ́yìn ìgbà yẹn a lè tẹ̀síwájú, a lè tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni.
Ó wà very very important. Ẹ̀kọ́ inú ẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká yọ, ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ òun ní kẹ́ ẹ jẹ́ ká yọ jáde.
Bẹ́ẹ̀ ni o.
Ibo ni ká ti, ẹ jẹ́ kí n mú láti ibi eléyìí tó gùn díẹ̀. Tó gùn yẹn.
Eléyìí tí Lucky bá ti gbé náà ni. Ìgbà tó yẹ pé wọ́n pọ̀.
So adẹ̀lẹ́mọ̀ lè mú ju méjì náà lókè, ẹ já mú láti bí.
Hello Alhaji, ẹ káalẹ́ o. Ẹ kú òǹgbẹ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run o. Ẹ̀mí wá ṣọpẹ́.
Àmín.
Agbára Ọlọ́run. Ẹ wò ṣe rí ọ̀rọ̀ tí wọ́n gbọ́ alálẹ̀ tó ń sọ pé lọ́yọ̀ Òdùmọ̀ṣù tó lọ kọ̀wé sí Vanguard.
Ok, orí tó dùn mọ́sùn làwọn ti fẹ́ bẹ̀rẹ̀.
It's okay.
Ok.
Ok.
Ṣe pé Mohbad ò sùn, Mohbad náà ń ṣiṣẹ́ ni pé kó fira ẹ̀ hàn, ó ṣẹ̀sìn.
Ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà studio line, bóyá tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń béèrè nọ́mbà, +233, ẹ kọ nọ́mbà yẹn sílẹ̀, mo ti pause ọ̀dẹ̀ voice note afẹ́ gbọ́ yẹn, +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980, nọ́mbà yẹn nìyẹn.
Zero.
Ṣe ń pẹ́ ń ta bẹ̀ tó lóun ò ní gbọ́.
Ẹ gbọ́dọ̀ yẹn o.
Ọlọ́run ló máa ń ṣèdájọ́ orú èèyàn bẹ́ẹ̀ yẹn, ká fi lọ́lọ́run lọ́wọ́. Ẹ mọ̀ pé báwọn ṣe ń sọ yìí táwọn sọ pé ẹ mọ̀ pé Òdùmọ̀ṣù ó yìí ṣiṣẹ́ owó tán fún. Ẹ mọ̀ pé àwọn Kàrímù náà ń pè lẹ́yìn.
Ẹ dẹ̀ máa note point wà bẹ́ẹ̀.
Àwọn Wùnmí gbogbo náà ń pè lẹ́yìn pa lọ́yọ̀ Òdùmọ̀ṣù. Ìgbà tẹ́ wá ti kú sí bàbá yìí ò ṣe bá sọ̀rọ̀.
Ok.
Kí lẹ fi pàdé ṣe? Á ní ẹ mọ nǹkan kan, wọ́n á tún send owó sí i. Á lóun mọ ohun tóun lè ṣe, wọ́n á dàrú sẹ́. Ṣẹ́rí òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ó ti ń korí tó.
Ó lè lọ, ṣùgbọ́n tó bá yá, Ọlọ́run á bomi pa iná yẹn. Òun lọ́lọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Torí mo ti sọ̀rọ̀ kan nígbà kan tó ṣe bẹ̀rẹ̀, mo ní pé bàbá Mohbad ò file the right report tó yẹ kó, nǹkan tó yẹ kó ṣe, wọn ò ṣe é. Ṣe pé gbà tó lọ sí Arise TV, the same thing tí àbá ti sọ, òun ní nǹkan tí mo sọ. Ṣé náà tó ń sọ̀rọ̀ àǹdí bàbá, ah, ọ̀tá ló pọ̀ jù nú wọn o, tó fojú jọ ọ̀rẹ́ o. Gbogbo àwọn tó ń wà pẹ̀lú bàbá, ṣé tí bàbá fẹ́ ṣe ṣeré mi ní, èmi ní TikTok, èmi ní gbogbo nonsense, kí bàbá tẹ̀ sí filẹ̀ náà kọ́ filẹ̀. Tí bàbá fẹ́ ṣe, ẹ̀yin níná ń jó lábẹ́ aṣọ, ẹ̀ ń ṣe tó ń sinmi tó ń jókòó ìṣòro ẹ̀kẹ́ so mọ́ Yọ̀mí. Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ̀yin lọmọ yín ṣe kí ó yẹ kí Yọ̀mí wá bá yín, torí kíni? Kò sí, kò sórun lójú alábíàmọ́. Alábíàmọ́ ń jókòó tẹ́tẹ́rẹ́. Ó yẹ kí bàbá tọ Yọ̀mí lọ ní pé Yọ̀mí gbà mí, kí ló ṣe fẹ́ bá mi ṣe? Múra kìtìyàn ẹ lórí ọ̀rọ̀ mi. Ókè, kí ló fẹ́ ká ṣe ń sìn? Ó dà, mo ti gbọ́, ìwọ máa jà lọ, mo wà lẹ́yìn ẹ, mo fún ẹ ní ọ̀dà. Tó ẹ bá tiẹ̀ fẹ́ kí àwọn kọ̀ọ̀kan tọrọ ẹ pé àwọn ti ṣiṣẹ́ tán, Yomi should be on the practical side of it plus theory. PJ Bukky Jesse kó wà lórí theory, nǹkan tó ń ṣe kó continue, kó máa sọ̀rọ̀ lọ, kó máa sọ̀rọ̀ lọ. But kí Yomi tó ń lọ kiri, ìjọ tí Yomi ti kọ́kọ́ dé, tó ti sọ̀rọ̀, tó ti give report, ìjọ mo ti há sọ fún Rẹ̀mí, fún Yomi pé yeah, this guy is an intelligent person, a well-read guy tó mọ̀ nípa investigation. Àwa tá tẹ̀ jẹ́ nọ́ọ̀sì ń bíbá yìí gan, tó yẹ pé àrídìí lọ kéékèèké nù ẹ̀, philosophy gbogbo ẹ̀ lárídìí nù ẹ̀. Torí náà, nǹkan tí Yomi ṣe, iṣẹ́ gidi ló ṣe o, iṣẹ́ gidi ló ṣe. Èmi sọ láti ẹ̀, mo ní Wùnmí ò ní èèyàn gidi kọ̀ọ̀kan lẹ́yìn. Ẹ mọ tó ṣe rírọ àwọn lọ́ọ̀yà yẹn, àwọn nọ́mbà gba ẹ mọ̀ pé wọ́n sọ ọlọ́pàá ta rò pé ìjọba ló fi, ìjọba kọ́ ló fi ọlọ́pàá. Àwọn lọ́ọ̀yà yẹn wọ́n sọ fáwọn ọlọ́pàá ẹ̀ privately ipe kọ́ tẹ̀lé lọ tó bá ti ń lọ sí coroner, tó bá ti ń ṣe. Àwọn náà ń ṣiṣẹ́ yẹn, wọn ò ní èèyàn gidi kankan lẹ́yìn tó ń pariwo Sanwó-Olú, tó ń pariwo bàbá tí.
Tó bá sọ̀rọ̀ kékeré fún ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má tí ì pè wá, ẹ jọ̀ọ́, ẹ má tí ì pè wá.
Tinubu tó ń ṣe kiri kan lóòótọ́. Nǹkan tí Sanwó-Olú sọ ń gbà kan tó sọ pé ṣé Mohbad lẹ́yìn tó máa kọ́kọ́ kú ni. Lọ́ọ̀yà mi, mo bí léèrè ní Nàìjíríà, mo ní wà, mo ní Yẹmi bá mi sọ̀rọ̀, kí ló ń ṣẹlẹ̀? Mo ní pọ̀rọ̀ Mohbad. Ó ní ọ̀rọ̀ Mohbad, ó ní very simple. Ó ní téèyàn bá ti mọ the right step láti take, ó ní bí gbàtẹ́kọ̀ roundabout ni, ṣe mo ká máa yípo báyìí, ká máa yípo, ká máa yípo. Ó ní bọ̀tá bá ti mọ the right step láti take, ó ní àárí pé ọ̀rọ̀ yẹn it's a very simple case tó yẹ pé wọ́n máa pe àwọn tó wà pẹ̀lẹ́ for 12, 24 hours, 48 hours, gbogbo báyìí wọ́n máa wà stand, wọ́n dẹ̀ máa gba wọn mọ́tìmọ́lé. But bàbá yẹn, ẹ mọjọ́ tó sọ pé òun tilẹ̀kùn gbà tó ń lọ sí police station, ìgbà tó débẹ̀ tó ọ̀fun níwèé, tó ọ̀fun ní nǹkankan àti gbogbo àti gbèsè mọ́ṣúárì, everything ni bàbá tó release kí ló ó fún Darosha ní kọ́kọ́rọ́ padà pé kó gba kí ló ń fẹ́ ṣe, because ó ti tì í gẹ́gẹ́ bí exhibit room ipe ibi tí scene ti take place, ibi tí homicide ti ṣẹlẹ̀. But kí ni bàbá oníbàbá fẹ́ ṣe? Àìkàwé àwọn èèyàn. Then number two, mo tún wá rí nǹkan kan. Àwọn ẹ̀gbọ́n bàbá Mohbad, wọn ṣe tó, to be sincere, mi ò mọ́rù rapport tó wà láàrin wọn. Àwọn sisters yẹn ṣe báwọn nìkan lọkùnrin náà mọ̀ ìyá wọn. Àwọn sisters yẹn, wọn ò dìde bó ṣe kó dìde, family ò dìde bó ṣe kó dìde, cousin ò dìde bó ṣe kó dìde, àwọn nephew, nieces, gbogbo àwọn niblings, the niblings, wọn jáde bó yẹ kó jáde, wọn dìde bó ṣe kó dìde.
Kò ní èèyàn kankan lẹ́yìn. Wùmí ò ní èèyàn. Tú àwọn lọ́ọ̀yà yẹn ló fi ń rí àwọn ọlọ́pàá tó fi ń rí gbogbo nǹkan. Dé iṣẹ́ ní lóye Òdùmọ̀sù tó ti gbéṣẹ́ fún òun ló fẹ́ dàbẹ́ pé ó jẹ́ bẹ́ẹ̀ ni pé Wùmí ní èèyàn lẹ́yìn, kò ní àwọn èèyàn tó ẹ pé èèyàn gidi. Dẹ́nu ọkọ̀ ìyá Túndé tó jọ́ ọlọ́pàá yẹn náà ló tún bá rin àwọn ìrìn kéékèèké tó ń fáwọn kọ̀ọ̀kan lówó ní pàǹtí ní gbogbo ọkọ̀ náà dáríjì mi, kò jójú mi. Àwọn náà ń fẹnu ara wọn sọ́sìta náà ń gbé wáìnì àti owó lọ fún wọn. Ibi tọ́rọ̀ ẹ rí pé kí náà pé àárín wúmà ẹ mọ̀nà ẹ fún mi ìyàwó bàbá Fálànà. Nítorí náà sà, ṣe rí bàbá Mohbad kan sinmi ẹ̀dùn for now. Ṣé rí gbogbo àwọn tó yí wọn ká yẹn, àwọn náà tì wọ́n sí bọ̀bọ̀ Yomi yẹn. Yomi tried a lot. Tí bá tún gbọ́ èmi àtàwọn sísà pé tí bá mọ tó ń donate sí fún Yomi ni, a tún donate fún òun náà, because he did a tremendous job, a good job, a professional job ni Yomi ṣe, to be sincere. Ó fi tiẹ̀ sílẹ̀, ó dẹ̀ ń gbọ́ tiwọn. Èyí wọ́n sọ pé àwọn náà máa bá yín no, ẹ máa dìde ibi tó rí ibi tí ìrànlọ́wọ́ bá wà, ẹ máa dìde lọ síbẹ̀ ni. Yomi ṣiṣẹ́ dáadáa, àná dẹ̀ da kọ́ máa tún tẹ̀lé Yomi. Àwọn wọ̀dùwọ̀dù tó tún kó dání kọ́ máa tún tẹ̀lé bàbá dọ́dọ̀ Yomi. Yomi máa rè pé wọ́n ń ṣèrànlọ́wọ́ fóun ni, láì mọ̀ pé wọ́n tún fẹ́ disturb Yomi. Tó gbogbo ẹ̀ mo bẹ̀rù wọn, kò sátẹ́gùn tó kì í fẹ́. Wọ́n lè dọ́dọ̀ Yomi kan fàtẹ́gùn ọlọ́mọ àjàre. Kí Yomi náà kó máa parabole, kó náà tún join èrò tó ń yípo, kó máa tún jọ máa round about, round about, round about. So bó ṣe jẹ́ nìyẹn, mo kàn ní sọ díẹ̀ sí ni. So nǹkan tó ń ṣe bàbá, kí bàbá sinmi ẹ̀dọ́ sí, kó tẹ̀ má jáde mọ́, kó wá jókòó. Ẹ rí pé gbà tí Yomi fẹsẹ̀ sí, tí ọ tó wá rí pé yes, kó dà ń pé kínní ìgbẹ́lọ́mọ yẹn tó dìde, tó lọ sí gbogbo àwọn tó lọ káàkiri, tó lọ sẹ́fìgbà, tó lọ rojọ́, bó dẹ̀ ṣe ń rojọ́ náà, ẹjọ́ papọ̀, ìrokúrò, ìsọkúsọ ni ọmọ yẹn ń sọ, ìyẹn wù wọ́n. Ìsọkúsọ ló ń sọ, Black Widow, ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń sọ, ọ̀rọ̀ aláì rárá. Bó sọ̀kan bí ní èní, tó bá tún dọ̀rà tó tún lọ, kò rẹ̀ pé lílọ tó ń lọ Mohbad ló ń tì. Ó ti sọ, ó ní eléyìí ló máa fi ṣe àṣemọ́.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé eléyìí ló máa fi ṣe àṣemọ́. So torí náà mo kàn ní contribute. Bọ́dá ayé mẹ́ga ti sọ gbẹ̀ tán, wọ́n ti sọ, wọ́n ti analyse ẹ̀. Torí náà kọ́ fi Yomi sílẹ̀ o, àti Bukky jẹ́ everybody kọ́ máa bù wọn. Kì í ṣe dandan ni kó ní kálukú papọ̀, kó ní kálukú ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. The same thing la jọ ń work towards, the same goal ní gbogbo àjọ ń work towards.
Bẹ́ẹ̀ni.
So kó ní kálukú máa ṣiṣẹ́ ẹ̀ lọ́kọ́ ṣe mọ̀ ṣe bọ̀, kẹ́nìkan máa condemn ẹnìkan, kẹ́nìkan máa bù ẹnìkan. Àwọn ọ̀rẹ́ yìí ni wọ́n wà àwòkọ́ṣe tí ń ní. Níjọ́ lẹ́yìn condemn ẹni èèyàn kọ̀ọ̀kan rí, ẹ̀ condemn any bloggers rí náà. Ẹ kàn sọ pé ẹ̀ kíá Àṣàkẹ́ ní pé wọ́n ti gé tí lọ, ẹ fẹ́ gbọ́n kankan bá sọ nípa yín, wọ́n dì mú ẹni tó bá lè jà kó jà bẹ́ẹ̀. Àsàmàrégè wọn nìyẹn, because ẹ wà focus ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ lọ lẹ dojúkọ, ẹ fẹ́ pariwo ọjà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni, ẹ kú àtúntò, ẹ kú àtúnṣe. Ọlọ́run àtúbọ̀ dúró tì ní kí o
Àmín.
Àmín.
Ọlọ́run àtúbọ̀ ràn yín lọ́wọ́.
Àmín.
Gbogbo àwọn.
Mo rí i pé wọ́n ti sọ kókó ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí irú àwọn tán máa ń sọ pé táwọn èèyàn bá ti fún bàbá nímọ̀ràn, ẹ gbọ́dọ̀ dáhùn, ẹ má tiẹ̀ fún bàbá nímọ̀ràn kankan mọ́. Ọ̀rọ̀ tí àǹtí yìí sọ ń sìn ṣe pé tí a bá tẹ̀ lọ́rọ̀ àwọn tó máa ń sọ pé ìmọ̀ràn tó bá fún bàbá, ká má wulẹ̀ gbé wá, ẹ má bá wọn sọ, ẹ ṣáà fi bàbá lọ́rùn sílẹ̀.
Pé ká má
Báwo bàbá ṣe wá fẹ́ máa gbọ́ ètò ń lọ?
N tó ń lọ, Ibi tètò dé dúró.
In fact, mo lè sọ fún gbogbo ẹ̀yin èèyàn pé látẹ̀ní báyìí, a tún máa wá include kankan. Nígbà kan, a máa ń ṣe ètò kan nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, a pè ní People's Opinion. Ìyẹn ni pé èrò ọkàn àwọn èèyàn. A máa ń sọ pé kán fi ránṣẹ́ sí wa. Tá a bá ti wá dórí ètò ìjọ kejì, voice note báyìí la máa ń play.
Ìyẹn náà pè pé ẹbí ẹni tí ò bá ti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
So now, mo wá fẹ́ promise gbogbo àgbáyé ń sìn pé ṣe rí People's Opinion tá a máa ṣe ń gbà yẹn, àti dá padà látẹ̀ní báyìí.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ìyẹn ni pé tẹ́ ẹ bá rí nǹkan tí bàbá Mohbad ṣe tó kù díẹ̀ káàtó, àbẹ̀lẹ̀ tí wọ́n ṣe tó dáa,
Ẹ sọ.
Ẹ má pè mí o, ẹ fi ránṣẹ́ lórí voice note. People's opinion tá a máa ń ṣe, tẹ́ bá ti wá fi ránṣẹ́ lórí voice note, tó bá ti di lórí program wa lọ́la, a máa play ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tá a bá play lọ́la, a máa play ẹ̀ lọ́túnla. Ìyẹn ni pé èrò ọkàn, èròǹgbà tẹ́yìn yẹn bá fẹ́ sọ fún bàbá, ibi tí bàbá ti ṣe dáadáa, ẹ̀sìn yẹn lé ní, ibi tí wọ́n ti ṣe tí ò dáa, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ pé wọ́n ṣàkíyèsí, ẹ máa sọ sínú voice note kẹ́ ẹ̀ dẹ̀ máa fi ránṣẹ́ sí wa.
Bẹ́ẹ̀ni, Alhaji.
People's opinion, a tún máa dá padà lórí ètò, a wà máa play ẹ̀ fáwọn èèyàn ká máa gbọ́, so that èrò ọkàn ẹ̀yin èèyàn náà lẹ́yìn èèyàn ó máa dá sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èrò ọkàn ẹ̀yin èèyàn náà lẹ́yìn èèyàn ó máa dá sí. Ntẹ́yìn èèyàn bá sọ, òun náà lè máa dá sí. Ẹni pé idea yìí máa wà òkè.
Ẹ̀dẹ̀ bá rí i pé láfikún Alhaji, ẹ máa rí i pé ìyá wa tí wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ yìí, ẹ máa rí i pé nínú ọ̀rọ̀ wọn, kì í ṣe pé wọ́n bú èébú ń bẹ̀.
Wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ bàbá.
Wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ bàbá. Ẹ máa rí i pé wọ́n go straight, àmọ̀ràn ni wọ́n dẹ̀ sọ.
Ẹni pé wọ́n sọ débi pé àwọn tí bàbá kó ti ra ọ̀tá ni wọ́n.
Pé ọ̀tá ni wọ́n jẹ́. Ẹ máa rí i pé kì í ṣe pé wọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ tó ní làákàyè ni.
Opinion tí wọ́n ní.
Bẹ́ẹ̀
Ẹlòmíín lè sọ mí, bàbá Daddy Mohbad ó lè fẹ́ lé létí, tó jẹ́ pé àwọn ará TikTok yín tí ẹ bá ti gbọ́, wọ́n lè máa bú èbú kan, máa bú gbogbo èèyàn. Ẹni pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n gbá ti Yọ̀mí rárá.
bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jẹ́ fún lápẹẹrẹ kan. Whatever téèyàn bá ń ṣe, táwọn kan ò bá gba tiẹ̀, a ti rí àwọn example tí ò fi yẹ kó jọ wá lójú. Ẹ wo gbogbo àwọn tó jẹ́ Christian.
Bẹ́ẹ̀ ni.
Bí Jésù ṣe gentle tó, Jésù ti pé bó ṣe gentle tó, wọ́n tún kàn má gbélébù, wọ́n tún lè ládé ẹ̀gùn.
Wọ́n padà dé ládé ègún ni. Wọ́n padà dé ládé ègún ni.
Sọ yẹ kéèyàn tó kẹrù Jésù má gbélébù, ẹni tó yẹ pé èèyàn jẹ́jẹ́ ni, jẹ́jẹ́ ló máa ń lọ.
Bẹ́ẹ̀ ni o.
Bí Jésù ṣe gentle tó, wọ́n tún kàn mọ́gì àgbélébù, wọ́n tún lè ládé ẹ̀gùn.
Kò wàásù tipátipá.
Ànábì bó ṣe gentle tó, wọ́n padà lè kú Mọ́kà lọ sí Mọ̀dínà ni.
Wọ́n lé lọ ní o.
So ìyẹn ni pé kò sí nǹkan téèyàn lè gbé dání, gbogbo èèyàn ò lè fẹ́ tán.
Bẹ́ẹ̀ ni.
A ti sọ́rí lórí ètò ìpè tó bá kówó dání, tó wá ń pín owó yẹn báyìí láti Toronto ní Canada, kó wá pín dé Tòtòrò nílùú Abẹ́òkúta, kó ọmọ wọ bàálù o, kó ọkàn máa pín bọ̀ lójú ọ̀nà báyìí,
Wọ́n kò mọ̀ pé àwọn kan ní.
àwọn kan sì máa bú ẹ.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Báwọn èèyàn ṣe gbá ti Yomi Fábíyì tó ẹgbọ́n kan tí ìyá ìsọ wọn láwọn ń ta àwọn tán bá tó níbi tó ti ń donate, àwọn á tún donate fún lójú tiwọn, opinion tiwọn nìyẹn.
Àwọn máa donate síbẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tá a bá wá rẹ̀ tó tako opinion tiwọn pé nǹkan burúkú náà sọ, ẹni yẹn gangan ni ò gbádùn, because opinion tọ̀dọ̀ tiwọn náà sọ yẹn, kò dẹ̀ sí ẹni tó yẹ kó tako wọn lórí nǹkan tó sọ yẹn.
Bẹ́ẹ̀ ni. Opinion ti tèèyàn ẹni tèèyàn kejì náà lòun náà máa sọ tiẹ̀ síta.
So bí ó ṣe rí nìyẹn, kí oníkálukú ẹ fi àyè sílẹ̀. People's opinion àti dá padà. Whatever tẹ bá fẹ́ sọ, ẹ máa fi ránṣẹ́ sórí studio line wa, á dẹ̀ máa play ẹ̀ jáde. Ẹ̀yin tẹ́ bá tí ní nọ́mbà yẹn, +233 578 482 980,
Bẹ́ẹ̀ ni.
+233 578 482 980.
Zero.
Torí nọ́mbà yẹn lè máa fi sí tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ nǹkan ẹ bá rí pé àbábá Mohbad dẹ̀ ṣe dáadáa o, tẹ́yìn náà rí pé dáadáa ló ń ṣe, area tó bá ti ṣe dáadáa, ẹ sọ sínú voice note, ẹ fi ránṣẹ́, a máa play ẹ̀ fún gbogbo ayé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ibi tó bá ti ṣe tó kù díẹ̀ káàtó, ẹ fi síbẹ̀, ẹ jẹ́ ká kí gbogbo ayé gbọ́ pé à bàbá ṣe ó kù díẹ̀ káàtó ń bí o. Ẹ̀yin tẹ́ ẹ sọ ibi tó ti dáa, ẹ lè rí ibi tí ò tó dáa náà. Ìyẹn ni bàbá fi máa ṣe check and balance.
Bẹ́ẹ̀ ni.
Ok, wọ́n ní mo kù síbi báyìí, wọ́n níbi báyìí ni mo ti dáa. Now ẹ jẹ́ ká move lọ sí ayé kò tọ́nà fi ọ̀rọ̀ kan ránṣẹ́. Wọ́n láwọn mọ̀ pé àwọn lè mọ́ láǹfààní àti pè wọlé sórí ètò. Wọ́n ní ṣùgbọ́n àwọn ṣàkíyèsí àwọn ibìkan tán rí pé kùdìẹ̀kudiẹ wà lọ́dọ̀ tàwọn.
Ok, lọ́dọ̀ táwọn.
Ẹni ó bá wá tún gbọ́ voice note tí wọ́n tó ń bú wọn lórí ìlà, ẹni yẹn gan ni ò gbádùn. Ṣé ẹni tẹ̀yìn bá ti sọ opinion ẹ̀ jáde bó ṣe rí láti inú ọkàn ẹ̀, òun ló ṣe sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, Alhaji. Pàṣẹ ìyá jẹ́ wí tèmi.
Ẹni tó bá ń bú ẹni yẹn gangan ni ò gbádùn, because instead àsìkò tó yẹ kó fi sílẹ̀ láti máa bú yàn, ìwọ náà fi yẹn sọ opinion títí ẹ,
Bẹ́ẹ̀ ni. Mo fi think nǹkan tó lọ.
sọ títí ẹ náà, ká gbọ́ títí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Sọ ẹ jẹ́ ká lọ gbọ́ ilé tí ayé kò tọ́nà fi ránṣẹ́.
Quadri. Quadri.
Àwọn nǹkan kan wà tí mo fẹ́ yọ̀nà ní èrò ọkàn tèmi. Èmi ò bá gba QH Radio nímọ̀ràn ká jáwọ́ nínú justice for Mohbad yìí, ká mú topic míì tó lálùbáríkà, ká bẹ̀rẹ̀ sí ní discuss. Reason being that, Alhaji, àwọn oríṣiríṣi nǹkan tó fojú pamọ́ tí ìdílé Alọ́ba tí wọn ò fẹ́ jẹ́ kó hàn síta fún wa ó pọ̀.
Ẹ jẹ́ gbọ́dọ̀ yẹn.
Èmi rí ọ̀rọ̀ ẹ ní rí pé wọ́n ń fi ẹ̀kọ́ tanná fún wa ni. Ẹ káàsán Alhaji, àkùṣe àná, àdẹ̀kù múra títọ́, Ọlọ́run á máa fún wa ṣe. Alhaji, àwọn nǹkan kan wà tí mo fẹ́ yànnàná.
Ọwọ́ mi.
Ní èrò ọkàn tèmi, èmi ò bá gba QH Radio nímọ̀ràn ká jáwọ́ nínú justice for Mohbad yìí, ká mú topic míì tó lálùbáríkà, ká bẹ̀rẹ̀ sí ní discuss. Reason being that, Alhaji, àwọn oríṣiríṣi nǹkan tó fojú pamọ́ tí ìdílé Alọ́ba tí wọn ò fẹ́ jẹ́ kó hàn síta fún wa ó pọ̀. Èmi rí ọ̀rọ̀ ẹ ní rí pé wọ́n ń fi ẹ̀kọ́ tanná fún wa ni. Lákọ̀ọ́kọ́ Alhaji, nígbà tí wọ́n exhume Mohbad, a rí pé ẹ̀jẹ̀ ń jáde lára ẹ̀ sínú sàárè yẹn padà. Òkú wo la ti rírí tó kú tí kò sí àpá lára ẹ̀ tó fi sin, tí wọ́n wá wú tẹ̀jẹ̀ wá yọ? Gbogbo wa dẹ̀ sùn síbì kan náà, àkọrẹ síbì kan náà, a dẹ̀ ń bá wọn, a dẹ̀ ń tẹ̀lé narrative wọn pé kò sí àpá lára ọmọ yẹn kó tó kú. Tí ó bá sápá lára ẹ̀, ibo lẹ̀jẹ̀ ń gbà jáde nígbà tí wọ́n wú ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, Blessing ló wà nínú ara àwọn aṣojú tó ní kí ó lọ wo ọmọ yẹn nígbà tí wọ́n fẹ́ gba first sample. Nígbà tá bàbá léèrè, bàbá lóun bí Blessing pé ṣé Ọlọ́run bí àwọn tẹ́ àwọn rán lọ pé ṣé lóòótọ́ làpá wà lára ẹ̀, wọ́n ní kò sí àpá lára ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì náà tó fẹ́ lọ mú sample, they say the same thing. Tápọ̀ bá sí lára Mohbad, ibo lẹ̀jẹ̀ ń gbà yọ nígbà tí wọ́n yẹn zoom? Ṣé mú ni ṣẹ́nu ni gbogbo alárí ìyẹn lọ. Èyí tó tún dàbí ẹ̀, Ìyábọ̀ Òjó confirm fún wa pé kò sí CCTV camera nínú ilé, but ó wà níta. Pé how can CCTV tó wà níta turn 360 degree láti wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé? Now, nígbà tí nurse wọlé, àwọn ọlọ́pàá show footage nurse nígbà tó wọlé, nígbà tó give report wọn ní àìjẹ bẹ̀rẹ̀. Why tí a bá rí CCTV footage inú ilé, why tá a lè make use títa tí everybody confirm pé ó ṣiṣẹ́?
Táriwo bá pọ̀ mẹ́yà lè play voice yẹn.
Nígbà tí wọ́n ti Ìkòròdú dé, nígbà tí wọ́n ń lọ Ìkòròdú, kí ló dé tí a glamour fún CCTV ìta kí wọ́n bá wa?
Mélòó èwo lẹ ti pick mẹ́yìn? Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ send a voice note anybody, ẹ má jẹ́ kó ẹ má dúró síbi táriwo bá wà. Ẹni pariwo ò jẹ́ ká gbọ́ background nǹkan tí àìkò tó ń sọ lọ.
Bẹ́ẹ̀,
So tí eléyìí tá a ti mú bẹ̀là kan máa sọ̀rọ̀ lé lórí.
bẹ́ẹ̀ ni, àti mo ti mú nǹkan méjì ńbẹ̀.
Because ariwo ibi tí wọ́n wà yẹn ò jẹ́ kí á enjoy nǹkan tí wọ́n ń sọ. Now,
Nǹkan
ọ̀rọ̀ tí ìyá alákọ̀ọ́kọ́ sọ àti eléyìí tá àìkò tó sọ kó tó nípa máa lọ sí ojú òpó lẹ̀ fáwọn aráalé.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ yín bá ṣe yọ point, àwọn aráalé náà máa ní point tí wọ́n máa yọ.
Àwọn náà ti máa yọ tiwọn.
Ṣùgbọ́n kó tó di pé bóyá lọ ẹja sáré lè ṣe Kibla Time, tá a bá ti dé, a máa gbọ́ point ọ̀dọ̀ tí a máa wá ṣe ojú òpó sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ̀yin aráalé, ẹ má gbàgbé pé tá a bá rí ẹni tó jẹ́ pé ó fẹ́ àṣeyọrí fún bàbá Mohbad láti rí ìdájọ́ òdodo, tí irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ bá rí ibi tí wọ́n ti ṣe mistake, ó máa sọ fún wọn. Tó ń tàn bá dẹ̀ rí ibi tí wọ́n ti ṣe dáadáa, ó máa sọ fún wọn. So àwa ń sọ fún yín sì pé tá a bá rẹ ẹnikẹ́ni tó ní nǹkan tó wà lọ́kàn ẹ̀, bóyá nǹkan kan ń bẹ lọ́kàn yín tẹ́ fẹ́ sọ, ìsídà bóyá bàbá ṣe dáadáa ni o àbí wọ́n ṣe tó kù díẹ̀ káàtó, ẹ máa fi voice note ránṣẹ́ fún wa so that ká máa bá yín play ẹ̀ jáde.
Nọ́mbà tẹ́ máa fi sí +233 578 482 980, +233 578 482 980, +233 578 482 980. Ẹ já gbọ́ ìpolówó iléeṣẹ́ Kiblatain, à ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Nípa tiléeṣẹ́ Kiblatain tá à ń sọ, ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí àjì lọ́dún yìí, bóyá láti Nàìjíríà tàbí láti gbogbo ibikíbi tẹ́ bá wà all over the world, iléeṣẹ́ Kiblatain àwọn náà ni wọ́n sì dúró tí wọ́n ní ká sọ fún yín wípé àǹfààní táwọn fílẹ̀ yẹn wọ́n ló ṣì wà ń bẹ̀ o, pé fẹ́ni tí ò bá tí ì lọ sí àjèrè tó ṣẹ̀ fẹ́ lọ lọ́dún yìí, wọ́n ní kẹ́ tètè pé àwọn, pé àwọn ní pákéjì kan tó jẹ́ pé ó máa pè yín gan. Ìyẹn ni pé owó tiwọn, àwọn ti dín owó tiwọn wálẹ̀, so ó ti jẹ́ kí price tiwọn kéré sí gbogbo iye tí àwọn alálàájì tó ṣẹ́kù tí wọ́n ń pè é. Tẹ́ ẹ̀ bá wá gbọ́ nọ́mbà iléeṣẹ́ Kiblatain, ẹ jẹ́ kí n repeat ẹ̀ fún yín: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó tíjẹ́ lápá ọ̀dọ̀ tí ká kọ́kọ́ lọ sórí àwọn point tí ó wà ń bẹ̀ kó tó di pé bóyá máa lọ sọ́dọ̀ àwọn aráalé ká tó lọ sójú òpó lẹ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Àsìkò tí tó tá a máa wá sójú òpó lẹ̀, gbogbo ẹ̀yin aráalé, à ń bọ̀ wá sí ọ̀dọ̀ yín láìpẹ́ yìí.
Ẹ ṣé, Alhaji. Nípa ti àmọ̀ràn tí ìyá tí a kọ́kọ́ gbọ́ ohùn wọn tí wọ́n kọ́ sọ, àwọn point tí èmi tiẹ̀ rí mú kọ́lẹ̀ ni pé ẹ máa rí pé ara àmọ̀ràn tí wọ́n gba bàbá Mohbad náà ni pé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi lọ́ọ̀yà Odùmọ̀ṣù. Wọ́n ní bàbá ìgbà tó ń ṣiṣẹ́ fún wọn, wọ́n jẹ́ kó yé wa pé nínú ọ̀rọ̀ wọn pé àwọn àti justice náà ni bàbá yìí náà ń ṣiṣẹ́ fún, pé bàbá lọ́ọ̀yà Odùmọ̀ṣù pé wọn ò ṣiṣẹ́ kankan rárá. Fún díẹ̀ yìí ṣe gbogbo àgbáyé náà ló ti mọ̀ pé ọ̀rọ̀ lọ́ọ̀yà Odùmọ̀ṣù kì í ṣe òdú pẹ̀lú bí a ṣe ń gbọ́rọ̀ wọn. So àti gbogbo wa la ti mọ̀ nípa iṣẹ́ tí wọ́n ṣe fún nínú iṣẹ́ Mohbad. Gbogbo wa la mọ̀ iṣẹ́ tí wọ́n ṣe pé ó kù díẹ̀ káàtó ń bẹ̀, ká má pẹ́ lórí ìyẹn. Ṣé wàá rí ti àmọ̀ràn ti àwọn tí wọ́n rọ̀gbà tí yí bàbá Mohbad ká Ọ̀pọ̀ ọ̀tá ni wọ́n.
tí wọ́n sọ pé ọ̀tá ni wọ́n.
Àwọn yẹn ni mo fẹ́ rí i pé ó ṣẹ̀ wọnú ìrìnàjò bàbá Mohbad, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn kí bàbá Mohbad ó ní láti kíyèsára níbi àmọ̀ràn yẹn. Lọ́dọ̀ tèmi náà, èmi náà support àmọ̀ràn yẹn torí pé ẹni tí ó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀ tó wá di pé ẹnu wá ń kùn, ẹni yẹn náà gbọ́dọ̀ flashback kó wo bóun ṣe ń ṣe dáadáa tẹ́lẹ̀, pé ẹni tóun ṣe dáadáa sí yìí, kí ló dé tí ó tún wá ń sọ̀rọ̀ òun kùdìẹ̀kudiẹ? Ó yẹ kó kíyèsára, kí lóun ṣe nígbà báyìí, kí lóun ṣe nígbà báyìí. Òun ló jẹ́ kí n tẹ̀lé àmọ̀ràn ohun tí ìyá yìí tó fi ránṣẹ́ pé bàbá Mohbad ó ní láti kíyèsára torí pé tán bá wo bí bàbá Mohbad ṣe ń ba bọ̀ tẹ́lẹ̀, gbogbo ayé ló nífẹ̀ẹ́ wọn.
Pátápátá, gbogbo ẹ̀ ló nífẹ̀ẹ́ wọn.
Torí pé n tí wọ́n dẹ̀ gbé lọ́wọ́, ó jẹ́ nǹkan tí gbogbo ayé náà ń fẹ́, pé ìdí òtítọ́ ni wọ́n wà.
Justice ni wọ́n wá fún Mohbad. Lóòfẹ́ kan náà, wọn fìgbà kan náà kó ń bẹ̀ ò, but wọ́n kàn ń pè wọ́n sí àkíyèsí ni, torí pé tó bá ti di pé oríṣiríṣi àmọ̀ràn ni bàbá Mohbad àbí wọ́n gbọ́rọ̀ kan ni o, wọ́n wá fẹ́ fún bí ẹni yẹn ní èsì padà.
Kò sí bí wọ́n ṣe ní ṣe mistake.
Kò sí ní bí wọ́n ṣe ní ṣe mistake.
Àfikán fi gbígbọ́ ṣaláì gbọ́.
Bẹ́ẹ̀ ni, torí pé ẹlòmíì, ẹni tó bá ti sọra ẹ̀ di paramọ́lẹ̀, tó jẹ́ pé òun fẹ́ máa kọ̀rọ̀ wọ̀ sí ẹni yẹn, máa máa ṣinú bí ni. Wọ́n ní láti farabalẹ̀ dáadáa, torí pé wọ́n ní ọ̀rọ̀ ó máa ń sọ ọlọ́gbọ́n di òmùgọ̀ nígbà míì. So wọ́n ní láti farabalẹ̀ dáadáa, torí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe nǹkan tó wulẹ̀, kì í ṣe nǹkan gidi. Ikú ọmọ ni nǹkan tá à ń sọ yìí.
Kò ń ṣèròyìn tó dùn mọ́ yẹn
Kì í ṣe ìròyìn tó dùn mọ́ yàn nú, débi tó yẹ pé wọ́n wá gbọ́ ọ̀rọ̀ kan àbí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, wọ́n máa wá fi yẹ react. Ó yẹ kí wọ́n farabalẹ̀ dáadáa.
Kàn fi gbígbọ́ ṣaláì gbọ́.
Kí wọ́n focus pé justice ọmọ wọn náà ni wọ́n ń wá. So kán má sọra wọn di ẹni tó jẹ́ pé ó máa máa bú ebú. Wọ́n tún nínú ọ̀rọ̀ wọn, àkíyèsí kan tún jáde níbi àwọn TikTok.
Ìyẹn níbi ọ̀rọ̀ tìyá yẹn lè ṣe ń sọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ TikTok, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí bàbá náà kò ṣàkíyèsí ara ẹ̀ dáadáa ń bẹ̀ torí pé ìgbà tí bàbá ò tí ì join TikTok, mi rò bí ẹjọ́ pọ̀ tó lórí ọ̀rọ̀ bàbá báyìí.
Ọkọ yẹ pé Ah, bàbá yìí sábà ṣe mistake.
So tí bàbá bá fẹ́ open TikTok, kí wọ́n mọ nǹkan tí wọ́n á máa sọ ń bẹ̀.
Wọ́n sábà ṣe
Tán bá jókòó, tán bá ń sọ̀rọ̀ pé ah, justice ọmọ mi náà mú wá o, gbogbo ayé, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá mọ ọgbọ́n tá máa lò tá máa tètè rí justice o, tó wáyé pò ní wọ́n ń sọ ń bẹ̀, tí ì ṣe pé àwọn kan ni wọ́n ń force àmọ̀ràn lé wọn lórí láti sọ pé kán ṣe báyìí, kán ṣe báyìí. So wọn ò ní fẹ́ kùnà níbi ọ̀rọ̀ ti TikTok yẹn.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa, tí ẹ dẹ̀ mọ̀ pé bóyá ẹ máa ń bá bàbá sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ bá mi fún bàbá ní ìmọ̀ràn kan nípa ọ̀rọ̀ TikTok yẹn.
Ok, Alhaji.
Mọ́mí wa kan sọ lórí ètò lánàá pé ọjọ́ tí bàbá ti join TikTok ni wàhálà ti dé.
Bẹ́ẹ̀ ni.
Mọ̀mọ́ tó dẹ̀ send the voice note náà tó repeat the same thing.
Wọ́n ti rí ọ̀rọ̀ TikTok yẹn.
Àwọn tí ẹni tí wọ́n bá lè kúrò lórí TikTok for now, wọ́n ní lè kúrò.
Wọ́n ní
Ẹ mọ̀, téèyàn bá ti tọ́ nǹkan wò, téèyàn ti mọ ìgbádùn tó wà ń bẹ̀, bàbá ò ní lè kúrò ń bẹ̀. Ṣùgbọ́n tèmi kan máa sọ pé kí bàbá wò ni pé kí bàbá má máa wo ọ̀rọ̀ táwọn èèyàn bá ń sọ nípa wọn púpọ̀ jù. A máa repeat kíní kan fún yín. Wọ́n sọ sí wọn ní wọ́n láwọn kan ti ń bú wa láti bí ọ̀sẹ̀ tó lọ.
Bẹ́ẹ̀ ni pé
Wọ́n náà bú wa ń jẹrin, wọ́n náà bú wa ń jẹrin, kódà àná aláàánú wọn ló tó 4 hours tó fi bú wa. Kíní yẹn ò dùn wá torí pé mi ò tiẹ̀ rí.
Àárí ẹni tí ò lóko tẹ́lẹ̀ tó ń búyàn.
Ẹni tí wọ́n ló bú wa yẹn sìn, mi ń dá ẹni yẹn mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi ń dẹ̀ fẹ́ mọ̀.
Oúnjẹ ẹnu ẹ̀ yà ni.
So ètò tó ti bú wa, mi ò wò, ọ̀rọ̀ tó sọ mi ò gbọ́, òun fúnra ẹ̀ mi ò dá mọ̀. So mi ń filẹ̀ pé yẹn bú mi. Ìmọ̀ràn tá a máa fún bàbá ni pé ìwọ̀nba ni kí wọ́n máa wo TikTok. Wọ́n lè máa sọ̀rọ̀ TikTok torí wọ́n lè kú mẹ́yẹn mọ́, but ìwọ̀nba ni kán máa wo ibi táwọn èèyàn bá ti ń bú wọn mọ́. Téèyàn bá ti ń wo ẹni tó ń bú púpọ̀ jù, àwọn tó ń bú yín, ẹ lè fi wọ́n ṣe àpẹẹrẹ pé tẹ́yìn bá wà nílé ìwẹ̀, àwọn iléèwẹ̀ tí a ti máa ń wẹ̀ ń jọ̀hún, Àwọn balùwẹ̀, ṣe é pé iléèwẹ̀ inú ilé ló máa ń wà?
Balùwẹ̀.
Ṣùgbọ́n balùwẹ̀ tó máa ń wà níta, Páànù ni wọ́n fi ṣe.
Ìta.
Ẹ wá ń wẹ̀ nínú balùwẹ̀, bẹ́ẹ̀ ṣe ń wẹ̀ lọ́wọ́ ní balùwẹ̀, Ẹ taṣọ, wèrè wá káṣọ tẹ ẹ ta mọ́dì wọnú ilé ìwẹ̀.
Ẹ taṣọ.
Bí wèrè ṣe kó ó bá ń sá lọ, ẹ̀yin náà bá bẹ́ jáde ní hòhò, lẹ́ bá ń lé wèrè lọ.
Ìwé kan jáde lórí ẹ̀ tó ní wèrè.
Direct or indirectly, wèrè ti di méjì. Wèrè original ló wá káṣọ ní balùwẹ̀ tó sá lọ. Ẹni tó laṣọ náà bọ́ta ní hòhò, òun náà lé wèrè. Wèrè ti di méjì.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Lèmi ṣe máa ń ka àwọn tó bá ń bú àwa kún wèrè.
A gbọ́dọ̀
Tá a bá fún wọn lésì, wèrè di méjì nìyẹn. So ẹ jẹ́ káwọn nìkan jẹ́ wèrè, káwa má dà sí i. Irú pátá yẹn ni kí bàbá ó máa gbá. Tẹ́ ẹ bá ti ń wo bí tí wọ́n ti ń bu yín púpọ̀ jù, ẹ máa fèsì, wèrè máa di méjì. Ẹ ní láti ṣọ́ra torí gbogbo ojúlówó yìí. Ó tó kù mẹ́ ká tó lọ sí òpó lẹ̀.
Ó kù ti Mr. Yomi Fabiyi.
Wọ́n mention
Wọ́n mention Mr. Yomi Fabiyi. Ok, ọ̀ya, ẹ mú point ká tó wá lọ sí
Mr. Ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, gbogbo wa náà bí wọ́n ṣe sọ, àmọ̀ràn mi náà fún bàbá náà ni pé kí bàbá kó fi Mr. Yomi Fabiyi lọ́rùn lẹ̀, pé kán jẹ́ kán ṣiṣẹ́ wọn, kí wọ́n má wo nǹkan tí Yomi Fabiyi bá sọ pé pé bí wọ́n drag ẹnìkan ni o, kán má wò pé àbí torí pé òun ló fẹ́ rí justice ni, tí òun ló fẹ́ gba glory ni. Kán má wà pa abẹ yẹn wo Mr. Yomi Fabiyi, kán jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn. Justice náà lẹ́yìn náà wá, justice náà ni Mr. Yomi Fabiyi náà ń wá. So àmọ̀ràn tí point tí mo rí bẹ́ẹ̀ tí ayé kò tọ́, wọ́n tiẹ̀ sọ̀rọ̀ pé KH Radio pé
Wọ́n lọ fẹ́ ní ká jáwọ́ olùbẹ̀ bẹ́sọ̀ bó ṣe ń dùn wọ́n.
Bó ṣe ń dùn wọ́n, bó ṣe ń ká wọn lára.
Opinion tí wọ́n nìyẹn.
Opinion tí wọ́n nìyẹn.
Opinion tí wọ́n nìyẹn.
Wọ́n dẹ̀ sọ̀rọ̀ pé ìta ló kú rí tó jẹ́ pé wọ́n padà lọ wó òkú ẹ̀ tí ẹ̀jẹ̀ ń jáde ní ara ẹ̀, pé ìgbà tí kán tó sin Mohbad, pé bàbá Mohbad rán ẹ̀gbọ́n ẹ̀ lọ pé kó lọ wo Mohbad, pé tí ò bá sí àpá lára ẹ̀, báwo lè jẹ́ ṣe fẹ́ máa jáde? Torí nínú recording wọn, ariwo pọ̀ ń bẹ̀.
Ẹ bí kò jẹ́ ká lè lọ much lórí ẹ̀.
kò jẹ́ kí á lè lọ Much lórí ẹ̀.
Ok, ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká wá sọ́dọ̀ yín, ká ṣí ojú òpó lẹ̀. Voice note tá a gbọ́, ọ̀rọ̀ ni wọ́n sọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n nígbà tó lóun fẹ́ dálé ayé, ọ̀rọ̀ ló fi tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Báyìí ò bá dẹ̀ ní símọ́, ọ̀rọ̀ náà Àti pẹ̀lú tí kò bá ti sí ọ̀rọ̀, bí ìgbà tí ò sí èèyàn bẹ́ẹ̀ ni.
ọ̀rọ̀ náà ni. Bí ó sì yàn bẹ́ẹ̀ ni o.
Torá wa àwa èèyàn náà là ń sọ̀rọ̀.
Àwa ni o, àwa náà là wà nú ayé.
Hello.
Hello, Alhaji, ẹ kúrọ̀lẹ́ sá o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kújọ́ mẹ́ta sá.
Ẹ ṣe mọ́ mi.
Yà, mo kí TJ náà o. A kú ètò.
Yes Ma, àwa nìyẹn.
Àwa nìyẹn máa.
Yà, mo fẹ́ dá sí ètò yẹn briefly ní, Alhaji.
Ok ma.
Okay, ma.
Ok mọ́mì, ẹ bá wa dá sí.
Yeah, and opinion mi, it might be little different from other people. Number one, tẹ́ bá rántí, last month ẹ invite Uncle Yomi wá sí Accra, tí gbogbo àwọn èèyàn called in pé kọ́ àwọn àti bàbá ṣiṣẹ́. Do you remember, sir, pé Bọ̀dá Yomi sọ pé àwọn ò lè bá bàbá, àwọn ò lè sọ yes, àwọn ò lè sọ no, because àwọn pọ̀ lórí team àwọn, pé for him personally he doesn't mind, pé but àwọn other people, àwọn gbọ́dọ̀ gba permission from them kan tó ṣe é. Ṣó ti yé yín?
Ó yé wa.
Bẹ́ẹ̀ ni mà.
Now, gbogbo give to our Baba Mohbad is good, bó ṣe ti rí ẹni tó wọ bàtà, òun ló mọ ibi tó ti ń tà á lẹ́sẹ̀. Kò yé yín? Mo jí láàárọ̀ yìí, mo kàn ṣá get notification láti Uncle láti send Bọ̀dá Láti. Now Bọ̀dá Láti is mad with Baba. Ìyẹn olórí ẹbí ló ń jẹ́ Láti send. Wọ́n mad. He was upset with baba pé baba ṣé àwọn ni baba ń bá wí, pé wọ́n fáwọn ní igi ewédú, Sister Confina, wọ́n tún ti ń jà. So gbogbo nǹkan tá à ń try pé kó má ṣẹlẹ̀, kó jẹ́ pé gbogbo wa tá jẹ́ pé we are one accord, à ń fight fún true justice, ó ti wá di pé a bẹ̀rẹ̀ sí ní máa attack. This one is attacking baba, that one is attacking baba. That is not how to advise somebody. Any opinion tí gbogbo wa bá ní, irú ẹ̀yin tẹ close mọ́ àlà ẹ̀ baba Mohbad, they can call you one on one, kọ́ní Aláàjì, ẹ pé bàbá, nǹkan báyìí la rí, nǹkan báyìí la rí, nǹkan báyìí la rí. Ẹlẹ́ran ara ní gbogbo wa. Now, àmọ́ àti gbọ́ lẹ́nu bàbá pé bóyá bàbá ti fún bọ̀dá Yomi ní platform pé, "Okay, let me work with you," or "Come and work with me." We don't know.
Ìyẹn ò tiẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ìyẹn ò ṣẹlẹ̀ láàrin àwọn.
Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ.
Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé ó dàbí pé ẹ̀ tó wà láàrin àwọn méjèèjì, òun náà nìkan máa ṣiṣẹ́ lé lórí. Bàbá ò ready láti bá Yomi Fabiyi ṣe.
Bẹ́ẹ̀ ni.
Yomi náà ò ready.
Ṣé bàbá sọ bẹ́ẹ̀ fún yín, Aláàjì? Ṣé bàbá sọ bẹ́ẹ̀?
Bàbá bàbá ti
Bọ̀dá Yomi ló kọ́kọ́ sọ pé òun ò lè àwọn ò lè bá wọn ṣiṣẹ́.
No, etí mo ti ẹ̀fẹ̀ fàyọ ni pé àwọn méjèèjì ò ready láti bára wọn ṣiṣẹ́. Ṣé ń gbọ́ mi? Àwọn public náà dẹ̀ ti sọ wípé ó better kán má jọ ṣiṣẹ́, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, káṣá àti rí justice.
Àwọn ò fẹ́.
Ṣe é pé kò sí wàhálà bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Kò sí tí wàhálà bẹ̀ bọ̀, bàbá ò sì rẹ̀ wá níṣẹ́ kankan.
Bàbá fẹ́ ṣe without the public?
Ẹ̀hún náà ni.
Public náà ló ti ń support bàbá láyìn.
Ẹ ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá bá Mr.
Kò mọ left.
Yomi ṣe, ìyẹn ò sọ pé kí public má support wọn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
So wọ́n ní kí peace lè reign.
Ìyẹn ò dẹ̀ tún lọ pé kí public máa support Bọ̀dá Yomi.
Yomi Yomi náà, so ẹnìkan kò gúnra wọn, so ká má wulẹ̀ pẹ̀ lórí tiwọn pé kò yẹ kí yẹn fàjà wọn.
Yeah, so gbogbo àwọn nippy nippy pick up tó ń ṣe yìí, it's very, very upsetting and disappointing because all fingers are pointing at Baba to make him to be a bad person. I'm not siding him and I'm not saying pé Baba wà perfect, but let us just be I have some compassion. Ẹ jẹ́ ká ní compassion kan. Ẹ jẹ́ gbogbo advice irú bọ̀dá láti sẹ́, I give it to him. Wọ́n náà wọ́n pe bàbá lẹ́ẹ̀mejì, pé bàbá ò gbé aago, pé bàbá ń bínú sáwọn. Mo believe pé bàbá náà farabalẹ̀, wọ́n gbé aago yẹn. Mi rò pé bọ̀dá láti sẹ́ máa jáde sórí orí social media, lórí TikTok, láti wá call wọn out. Then gbogbo eléyìí tó sọ pé àwọn tó ń sọ̀rọ̀ àǹdí bàbá, mo sọ fún yín, Aláàjì, téèyàn ò bá wà nínú condition tí bàbá yẹn wà, èèyàn máa sọ pé bàbá ò dáa. Bàbá wò ẹni pé mo máa sọ fún yín pé àwọn ọlọ́pàá ni. There is no way irú mummy tó pè láti US yẹn tẹ play voice note wọn fún wa, wọ́n ní Wùnmí kò ní alátìlẹyìn kankan, maybe like big people. In a way she does. And another thing, àwọn ọlọ́pàá ló gbà wọ́n láàyè nígbà tí Mohbad ti di kú, tí bàbá Mohbad tó gbé lọ sí so many places, mortuary, police station, they didn't give this man any death certificate, not like pé ìyàwó ti gbà á. Bọ̀dé pé gbà tí bàbá Mohbad lọ sọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá fún wọn ní death certificate yẹn ni tó dẹ̀ take care up, we will not be where we are now, Alhaji. Everything still boil down on the police, because mummy yẹn sọ pé àwọn ọlọ́pàá, pé àwọn pe lọ́ọ̀yà àwọn lẹ́kọ̀ọ́, pé lọ́ọ̀yà yẹn ní pé tó bá lọ the right channel, kò ní rí báyìí. What else? What kind of right channel lọ́tún fẹ́ jẹ́ kán lọ? Bàbá ti lọ sí police station. Mohbad himself, before he died, he went to police station to complain. 6 months, 4 or 6 months after his complaint, petition tó kọ, òun ni bọ̀bọ̀ yìí kú. Bàbá yìí náà lọ, they didn't listen to him. So mo dey appreciate Uncle Yomi because mo the step tí mo kọ bọ̀dá Yomi gbé, wọ́n jẹ́ kárí nǹkan, but there is a lot of confusion. There is a lot of confusion. So ọlọ́pàá ni ò ṣe nǹkan tó fẹ́ jẹ́ kán ṣe. Wọ́n ti lọ sí coroner, wọ́n ń gbọ́ gbogbo ẹ̀. Kí ló dé tọ́lọ́pàá rẹ̀ sọ pé okay o, mi ṣe àwọn òṣìṣẹ́ fẹ́ wojú anybody. They want to arrest you, ẹ̀wọ̀n mi. Wọ́n ti arrest gbogbo àwọn tó wà níbẹ̀.
Ok ma.
Náà níwà bí táwa yìí.
Ok ma.
Ọlọ́pàá náà ló ń fà á. Wọ́n dẹ̀ da gbogbo wa lédè rú. Eléyìí máa fẹ́ lè jà, tòun máa fẹ́ lè jà. Then inú àwọn team Wùmí, inú wọn máa dùn ní nàá.
Ok, ẹ ṣe, mummy.
Gbogbo àwọn tó ń support bàbá tó jẹ́ the key point, bọ́dá láti sẹ́, Sister Kofi, ẹ̀yin báyìí and other people, wọ́n ti di pé kíjà máa ṣẹlẹ̀.
Ẹ ṣeun.
So that is my own opinion. We should just take it easy on him. If there's any advice, we should find a way to talk to him one on one. And our family tí wọ́n sọ pé wọn ò dá sí i, ẹ̀rù lè máa bà wọ́n, ìmọ̀ bí Nàìjíríà ṣe lọ, wọ́n máa lọ pa wọ́n.
Ok ma, ẹ ṣeun.
Wọ́n máa lọ pa.
Ẹ mummy ti bá a sọ ètò jẹ́. Hello. Yes ma, torí time. Hello ma, mummy ẹ Mrs Kenny ti bá wa sọ ètò jẹ́ ẹ̀yẹ Dikine Sọláìdé, wọ́n ti bá wa sọ ètò jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Hello ma.
Ẹ ṣé sà. Kí ayé bàbá ayé mọ́ìtì, àwọn Jídé bá mo kí everybody, Aláàjì mo kẹ́yìn náà, àkúrò ìwé ó ti fẹ́ẹ̀ tán. Mo dẹ̀ kí gbogbo ilé, ẹ ṣé gan, God bless you. Ẹ a gbọ́ èmi, ẹ jẹ́ kí n sọ pé èmi mo gbọ́ voice message tẹ play fún wa. Aláàjì, tí n bá máa bá yín sòótọ́ ọ̀rọ̀ tí mi ní purọ́ ẹ, tí ẹ bá gbọ́ social media, Aláàjì, mi ìṣeré ò bẹ́ẹ̀ sì jọ́kùnrin tó wàláì ẹ ní sùnmọ́jú. Ṣé àwọn ìlànà ta parí ẹ program wa, tí mo délé, tí mo bẹ̀rẹ̀ sí ní gbogbo social media, mi ìfojú mi bá oorun on the 3 o'clock. Tẹ bá rí èpè tí wọ́n ń ṣẹ́ fún bàbá ìmọ́lẹ̀, ah, Alájí, ẹ̀yin gan tẹ jókòó, tẹ bá gbọ́, ẹ jókòó, ẹ rò ó. Tí bàbá máa wá gbọ́ yẹn, èmi ò gbé sẹ́yìn bàbá yẹn rí pé lánàá náà mo fi ìrònú mi hàn fún bàbá bọ̀.
Bí Arífá ṣe sọ, ẹ̀ẹ́dẹ̀ pé gbàtà Arífá pè sórí program tẹ́ invite ẹ̀, ó sọ nǹkan kan. Ó ní kò sí nǹkan tí bàbá lè ṣe tóun máa ti ara bàbá ṣe Ọlọ́run. Ní ìmọ̀ bóyá ẹ rántí, Aláàjì. Ìgbà tí mo pè, mo ní in fact that is the third àwọn tó sọ that statement. Ṣó yẹ yín? So èmi gọ́dẹ̀ ti wá pinnu lọ́kọ̀ èmi tèmi ní o, opinion tèmi ní ìmọ̀ tẹlomi o, because mi ì ní gbé ẹrù ẹlẹ́rù. Kì í ṣe now, later, nígbà tí justice bá ti parí ní gbogbo nǹkan tí à ń fẹnu wa tu bí ejò tó máa bẹ̀rẹ̀ sí ní máa germinate. Tó bá wá germinate, àwa lórogún ìyá wa kan ló ń ṣe wá, àbẹ́nìkan ló ń ṣe wá. So torí náà, èmi gan mo ti pinnu lọ́kàn ara mi pé tí n bá fẹ́ fi ẹ̀kọ́nú mi wọ̀n fún bàbá, wọ́n ní pẹ̀lẹ́ ó lákọ ó lábo, bẹ́ẹ̀ àgbàlagbà ṣe máa ń sọ. Mo lè correct yín, Aláàjì, with love. Mo lè correct yín pé Aláàjì, ṣe mo pé nǹkan tó ṣe fún mi látàrí mi láìpẹ́ má ṣe mọ́ mi ì bá yín jà, mo kàn ń correct yín ni. Bọ̀ kí wọ́n ti pé Aláàjì, ṣé ẹni bẹ́ẹ̀ ṣe rí yẹn kí wọ́n wò yín látòkè délẹ̀ bí ọmọ burúkú tó wà lamẹ́ríkà yẹn, bó ṣe dìrẹ́ẹ̀lì wa, kí wọ́n dìrẹ́ẹ̀lì yín délẹ̀ bẹ́yẹn. Aláàjì, tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ ẹlẹ́dàá yín á sọ̀rọ̀ fún mi, ẹlẹ́dàá yín á sọ̀rọ̀ fún mi. Tẹ́ bá rí adúrú kan tó sọ fún bàbá yẹn ní àná, ah, nípa orí platform tó ti sọ gan, mò ń sunkún ni pé kò
Ṣé ẹni pé mo ní kò yẹ ká máa gbọ́ Kò yẹ ká máa gbọ́ social media púpọ̀ jù.
social media.
Solution bàbá ni ká má máa gbọ́ social media.
Bẹ́ẹ̀ ni.
I know. Ẹ ti sọ̀rọ̀ sọ kó má máa gbọ́ because a ní ìsun ọtí 3 o'clock, Aláàjì. Mo ń sunkún ni pé kí ni bàbá yìí ṣe tó
Tinubu gan lòun ò ní lè jẹun.
Mr. President wa kan sọ.
Honestly, Aláàjì, nǹkan tí wọ́n sọ níbi pé bàbá ti gbowó òkú ọmọ ẹ̀. Ipò òun àti Wùmí náà jọ plan ẹ̀ pé àti bàbá ìyá àmọ́lẹ̀ pé wọ́n plan gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni. Ipò àwọn alọ́ba family mọ̀ nípa nǹkan tó pa ìmọ́lẹ̀. Mo kàn sunkún ni pé ṣé bàbá yìí wá lè mọ nǹkan tó pa ọmọ ẹ̀ tó di jìnnìjìnnì. Jẹ́rí ọmọ yẹn kú tó wọ àǹkárá báyìí. Tó àwọn èèyàn lọ kó gún ọtí síwájú wọn, èmi gan gbé bàbá yìí ṣépè. Tí mo gbé bàbá yìí ṣépè, mo ń sunkún ni pé àwọn èèyàn máa níkà ọ, àwọn èèyàn máa yọ owó o. So bí nǹkan tẹ́ sọ kí bàbá àmọ́lẹ̀ kan jọ tó lọ́wọ́, nǹkan tẹ́ sọ, Aláàjì, ẹ kí bàbá àmọ́lẹ̀ kan act into it, kó má máa gbọ́ social media. Wọ́n ní ọ̀rọ̀ kìíní kan ló ń jẹ́ kí inú èèyàn máa bàjẹ́. Ẹ má máa gbọ́. Then ẹ bá wa sọ fún Uncle Muyiwa, tẹ bá rí bó ṣe wọ́ Uncle Muyiwa gan nílẹ̀, ah, ibùn gbọ́ àwa kí etí rodò wọ́n wọ́ wa bí ẹni wọ́ pọ̀ mọ́ ni. Wọ́n ní àwa ti kẹ̀yìn sí bàbá ìmọ́lẹ̀ pé èpè là ń gbéṣẹ́, ìpè ìfàkì èpè tá à ń gbéṣẹ́, pé àwọn tó jẹ́ antidosis wọn ò gbé tó èpè yẹn.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ẹ pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, èmi ò kúkú gbọ́ kankan.
Ìpè àwa gan
Àbí?
Èmi ò kúkú gbọ́ kankan.
Aláàjì, kò sí nǹkan tí ìwò tó ní àná yẹn.
Iṣẹ́ pọ̀ báwa láti.
Wọ́n sọ débi wípé àwọn KH Radio gan family, wọ́n ní kí bàbá máa rin òkò nígboro Èkó, wípé so wọ́n ti sọ́sọ́ wípé àwọn dẹ́ àwọn kù sí wa lẹ́yìn, wọ́n dẹ̀ gbọ́ wa bí ẹni wọ́n máa lò ní ọmọ burúkú tó wà ní Amẹ́ríkà yìí. Tẹ́ bá ní bó ṣe ń ṣépè fún gbogbo family ẹ̀ tí kì í ṣe family KH Radio. So kí bàbá kan jọ, ẹ máa sọ fún ọkùnrin ìwà tó bá pọ̀jù kó má lọ sórí TikTok mọ́. Ẹ má ẹ cancel everything. Anybody tó bá fẹ́ wá bá yín sọ̀rọ̀, kó máa gba invitation, kó lè máa lọ rí lọ́ọ̀yà yín, torí àrífín yìí ti pọ̀ jù. Èló ló fún bàbá? Bàbá ń kókó lú ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ lébi pé bàbá nítorí ìmọ̀lẹ̀ ń wọ́n bàbá yóò fi jẹ́ kí bàbá ló fi jẹ́ kí bàbá lu ọmọ yẹn pa. Ó yẹ kó sòótọ́ ọ̀rọ̀ fọmọ ẹ jọ tó lọ lọ́wọ́ ọmọ 26.
Mo ń bọ̀ náà.
Sọ fún tó bá fẹ́ gbà ló máa gbà.
Ẹ grandma, ẹ dákun, àwọn wo ni àwọn tó ń bú wọn yẹn náà? Ṣé ẹ morúkọ wọn?
Platform yẹn ní ifá mi ìfẹ́ dárúkọ because mi ìfẹ́ problem lórí kíní wa. Àní ẹni yẹn ó ní ìmọ̀bílẹ̀ Arab ló wà. Ẹni tó pè gbẹ̀yìn sí orí program ẹ̀, ah, oh my Lord.
Grandma.
Ó ní bàbá ilé ìpẹrẹ yẹn yàn.
Grandma.
Ó èèyàn jàtìjàtì bí ajá. Èmi ò ní dárúkọ, ẹ má jẹ́ dárúkọ wọn.
Grandma, ẹ mọ tí grandma, ẹ máa gbọ́, ẹ mọ nǹkan tí mò ń sọ. Ṣé ń gbọ́ mà?
Mo ń gbọ́ yín.
Ṣe rí, especially ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa, mo máa ń sọ fún yín pé tẹ́ ẹ bá gbọ́ social media, ẹ kà kún bí ìgbà tẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wèrè ni o. Wèrè pọ̀ social media o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ láti fọkàn yín balẹ̀. Ṣé bí mo ṣe wà, ọkàn tèmi balẹ̀. Reason ọkàn mi fi balẹ̀ ni pé gbogbo àwọn wèrè tẹ́ ẹ náà máa ń bú èbú, èmi ò gbọ́ wọn rí, mi mọ orúkọ wọn, mi mọ platform wọn, so mi kì í gbọ́ tán sọ.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ sórí láti sílẹ̀ gan.
Wọ́n ná pọ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ná pọ̀.
Àní wọ́n pè nfa, ó yà mí lẹ́nu, wọ́n pọ̀ sórí láti sílẹ̀. Tẹ́ bá rí èpè rigirigiri rigidi rigidi, mo ní wọ́n kí ni bàbá gbé, kí ló jù?
Kókó tó wà bẹ́ẹ̀, ẹ̀yin ìyá wa ni mo máa sọ fún, torí ẹ ti dàgbà, àwa ò dẹ̀ fẹ́ kí nǹkan kó ṣe yín.
Tó bàbá ẹjọ́ tó ẹ bá pé
Ẹ má máa gbọ́ àwọn tí ò lọ́pọlọ tó máa ń ṣépè social media yẹn mọ́.
Bẹ́ẹ̀ ni ọ̀yà.
Ṣó ti yé yín?
Aláàjì, torí ìmọ́lẹ̀ náà ni mo sọ fún, torí ìmọ́lẹ̀ tí mo ṣe fojú bọlé káàkiri.
Ìmọ̀lẹ́ ò mọ̀, ìmọ̀lẹ́ ò mọ̀ ní kẹ́ ẹ lọ gbọ́gbọ́ kú gbọ́.
Ẹ
Ẹ mọ̀ mọ̀ lọ torí ìmọ̀lẹ́ lọ́mọgbọ́n tí ò dáa.
Tẹ́ bá ti wọ bẹ̀.
Àwọn tẹ́ ẹ gbọ́ àwọn èèyàn gidi torí wọ́n pé àwọn ní kẹ́ ẹ lọ máa gbọ́. Ẹ má lọ máa gbọ́ àwọn tí ṣó yẹ yín, ó ṣe yé yín mà, torí ẹ̀yin ti dàgbà.
ẹ ṣe sà, ó ti yé mi.
Oúnjẹ ọmọ nìkan ló kù fẹ́yìn bẹ̀ ṣe wà kẹ́ ẹ máa jẹun, kẹ́ ẹ dẹ̀ máa gbádùn.
Bẹ́ẹ̀ ni, ẹ sì jẹ́ pẹ́.
Ẹ sì jẹ́ pé ṣé rí gbogbo àwọn tẹ́ ẹ ní wọ́n ń bú gbogbo àwọn tẹ́ ẹ ní tán sọ̀sọ́kùsọ yẹn.
Èmi tẹ mo bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀, mo sọ fún ilẹ̀ kan, wèrè tó káṣọ èèyàn gidi téèyàn gidi náà wá jáde ní hòhò tó ń lé wèrè lọ, wèrè òdì méjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àka àwọn yẹn kún wé.
Aláàjì, mo tẹ̀ ti sọ, èmi ń lọ, ẹ jẹ́ kí n sọ fún yín, mo ń lọ fún holiday, mo ń lọ fún Easter holiday, mo ń lọ bọ́mọ mi ní St. Lucia. Tí n bá rọ́nà pè wọlé, máa pè wọlé.
Ẹ wò yẹn dá.
Tí n bá dẹ̀ rọ́nà pè wọlé, màá fi màá no màá pè máa fi voice message ránṣẹ́.
Bẹ́ẹ̀ bá sì pé ẹ máa jẹun lọ́hùn.
So ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, mo bẹ̀ gbogbo ní ẹ bá wa bá ọ̀nkú Múyìwá sọ̀rọ̀, kọ́ bá wa bá bàbá sọ̀rọ̀, kí bàbá sẹ́ńpẹ́ kọ́ jọ tí Ọlọ́run, torí wọ́n sì ti pọ̀ jù.
Ó ti yé mi.
Then ọmọ mi tó ní bóyá ká pọ̀rọ̀ mọ́lẹ̀ tì, mo ti sọ lánàá àìjá, a lè kẹsẹ̀ bọ́nú odò káwá lótútù mú wa.
Bẹ́ẹ̀ ni ọmọ yìí sọ bẹ́ẹ̀.
Yẹ́nì iṣẹ́ ní platform yìí, platform aláṣeyọrí ni wá. Mo ti forúkọ kan kún orúkọ wa, aláṣọrí, a kì í ṣe aláṣejì. So a ti bẹ̀rẹ̀, a dẹ̀ máa rí dé òpin. So jọ́tọ̀ ọlọ́fọ̀ wọnú gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀, ó ti ń àfẹ́ tòun náà, má yẹ kó àfẹ́ tó gbọ́n nǹkan tí aláàjì sọ ń sìn. Àwa ló yẹ ká máa pẹ̀tù fún aláàjì, aláàjì náà ń pẹ̀tù fún wa sí. So jọ́tọ̀ ọlọ́run má rò bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run máa bá wa ṣe.
Èmi ni. Èmi ni.
Àmì o.
Ẹ̀yin ni wọ́n ṣe lọ́ fà yìí, tẹ́ bá rí bí in fact wọ́n fi yín wé kùkùté, èpè ni mò ń dá padà fún wọn, mò ń dá padà fún wọn ni.
Ah. Ok, ẹ̀yin náà wò, ẹ̀yin náà wò, ẹ wò sí mà, grandma, ẹ wo àwọn tá à ń sọ yẹn sìn. Wọ́n lè rí mi face to face, wọ́n nílé, wọ́n tiẹ̀ lè ráyè dùn wájú mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹgẹ́ tí mò ń sọ?
Honestly,
Ẹ̀hẹ́n, bọ̀ èmi ti mọ̀ pé àwọn yẹn wèrè la máa kà wọ́n kún. Àwa ò dẹ̀ tún lè ṣe bíi tiwọn.
wèrè aláṣọ,
Wèrè àwa di méjì.
Ọmọ màálù náà mu.
bẹ́ẹ̀ni, honestly, ṣé ẹ gbogbo àwa abiyamọ.
Irú ọ̀tá ń sọ yẹn sìn, ọmú màálù níyà wọn fún wọn mú.
Bẹ́ẹ̀ ni.
Náà fi ń hùwà bí ẹranko.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ẹranko gidi méjì wọn tí ẹ tiẹ̀ ní mọ̀ wọn, ẹ sí ní kátígórì wọn, ẹ tiẹ̀ lè bá ẹ wọn ò lè dúró níbi tẹ́ bá wà.
Èmi ò fẹ́, mi fẹ́ mọ̀ wọ́n, mi fẹ́ mọ̀ wọ́n. Wèrè pọ̀. Ẹ wo grandma, grandma, ẹ wo, ẹ wo, tẹ́ bá rìn lọ títì, àìmọye ìgbà tó jẹ́ pé wèrè làwọn tẹ́ ń pàdé títì tẹ́yìn máa rò pé yẹn gidi ni wọ́n o.
Bẹ́ẹ̀ni, wèrè aláṣọ.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bẹ̀.
So ẹ ṣé Aláàjì, God bless you. Ẹ ṣé, Ọlọ́run á ràn yín lọ́wọ́, ẹ̀jẹ̀ yín ṣàṣetì lágbára Ọlọ́run.
Yes ma, ẹ ṣe ma. Àmín ma.
Gbogbo àwọn grandma ẹjọ́, ẹ jẹ́ ká máa fàdúrà àwọn aláàjì lọ́wọ́ àti bàbá ìmọ́lẹ̀. Ẹ rí i pé máa ń sọ yẹn, ìjọba mi béèrè ráìvà mi o, mi ò gbúrò ráìvà mi aláàjì o, ẹ bá mi béèrè wọn o. God bless you.
Yes ma, ó dà mọ́. Ok, ẹ jẹ́ kí á tó lọ. Ẹ tó bá ń bú social media tó bá ti ń wo bẹ́ẹ̀, ó ti di wèrè bí tiwọn.
Ah, bẹ́ẹ̀ ni.
Hello, hello sir.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ iṣẹ́.
Àwa nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àwa ni o.
Hello.
Hello, daddy.
Hello, báwo ni? Perkins, Perkins kọ́ yìí.
Èmi ni sà.
Báwo ni?
Èmi ni sà. Ẹ káàsẹ̀, ẹ kọ́lẹ̀ sà.
Báwo? Ó jàre.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Perkins náà wà lórí ètò.
Àwa ni o.
Ẹ bẹ́ẹ̀ ni, mo wà lórí ètò, mo gbádùn ètò.
Báwo ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe àwọn adúpẹ́ fọlọ́run bá sà o. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tí ẹ sọ lọ, mo ń pa àwọn èèyàn ti pè, àwọn èèyàn ti pè, àwọn èèyàn ti pè wọlé. Mo kàn ní kí n náà fi túkọ̀bọ̀ mi sórí ọ̀rọ̀ tó ń sọ ni. Ẹ wò ó, tábà dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀, lèmi náà máa wá pé kí bàbá àti Yomi kí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, kó jọ ṣe kíní kọ̀ọ̀kan pọ̀.
Ok.
Ẹ wò ó, wọn Yomi ò tẹ̀ nídìí, wọn Yomi ò nídìí ẹni, Yomi ò nídìí help anybody láti sọ pé òun fẹ́ jà for justice anybody.
Ok.
Yomi ò nídìí kò nídìí invitation any fucking body. Ẹ nà nítorí ìgbà tí a máa bẹ̀rẹ̀ kíní yìí sà, máa bẹ̀rẹ̀ àwa public yìí náà la pariwo síta. Tí ó bá ṣáà public yìí ta pariwo síta, òkú ọmọ yẹn wọ́n ti sin pé nìyẹn.
Ok.
Ẹ nà wọ́n ti sin mọ́ ọmọ yẹn, wọ́n ti sin nìyẹn. Àmọ́ àwa ni ara ta wá, ara ọ̀tá wọn.
Ìsìn tó bá sọ para wa ń ta wọ́n sìn, irọ́ ló pa, nítorí ara tó ta àwa táwa ti táwa tá pé tá kì í ṣe bí ọmọ yẹn, tá fi lè jáde tán, tá fi lè sọ pé nǹkan báyìí báyìí fẹ́ kí ẹbí tó jáde. Nǹkan tó bá wọn nìkan sọ lórí ọ̀rọ̀ Yomi, Mr Yomi, Ọlọ́run á bá wa ṣàánú ẹ̀, Ọlọ́run á bá wa gbélékè gbogbo àwọn tó ń ṣe ìdẹ́sùn, Ọlọ́run á bá wa ẹ wò ọwọ́ bàbá àti Mr Yomi kọ́ yọ kúrò, kọ́ tẹ̀ má sọ̀rọ̀ pa ẹ̀ mọ́. Nítorí nǹkan tó máa
Kóníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Kó dọ́mù yẹ
Kọ́ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìtẹ́lẹ̀ èmi kọ́ máa dúró de pé kí bàbá àti Yomi kàn wọ́n wá papọ̀, àmọ́ irọ́, wọn ò nídìí àti wà pọ̀ wọn, nítorí wọn tiẹ̀ wà compatible. Ẹ̀ nà wọn ò jọ wà compatible. Nǹkan tí Yomi chase ó yàtọ̀ sí nǹkan táwọn chase.
Ok, ó yàtọ̀ síra wọn. Justice náà ní méjèèjì, ṣùgbọ́n yàtọ̀.
Méjèèjì, àmọ́ yàtọ̀. Mo ò nídìí àti wọ́n máa bá àwọn mo wà lórí comment section, àwọn àgbàlagbà kan tí sáré pariwo, wọ́n ti parọ́ kan pé PS give them money. Èmi ò ibi tí a bá ti rí pé PS ti kó fún wọn kẹwàá sọ. Yomi àti bàbá, ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn lọ́tọ̀ọ̀tọ̀. Kí ó ṣe ire o, mo wà pẹ̀lú yín sà.
Mo fẹ́ fi Perkins, hello Perkins.
Mo ń gbọ́ sà.
Mo fẹ́ fi ẹsẹ̀ lẹ́rìí ọ̀rọ̀ kan ní public bá a ṣe ń sọ̀rọ̀ sí.
Ok sà.
Wọ́n lẹ tí yóò parọ́ ní ó sọ pé lẹ́rìí òun wà lọ́run.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ìgbà tí o pè mí lánàá tó ní à kí n tètè máa lọ sí platform báyìí, àwọn kan wọ́n ti bú mi, wọ́n ti fẹ́ bú mi, wọ́n ti fẹ́ bú mi pa. Kí ni mo sọ fún ẹ tó bá, kí ni mo sọ fún ẹ?
Ẹni pé kí n máa ní pé ẹ̀yin o, ẹ̀yin jẹ́ nìkan tẹ́ pé ẹ̀yin ò kí ń gbọ́ gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, even rẹ́kọ̀dì kan ẹni máa ń send ẹ̀ sí yín.
Bẹ́ẹ̀ni, ó ló fẹ́ screen record kó send ẹ̀.
Nípa ẹ̀yin ò fẹ́ máa
Mo ní mi fẹ́ mọ àwọn tó ń bú mi, mi fẹ́ mọ̀ wọ́n, mi fẹ́ mọ̀ wọ́n, mi dẹ̀ fẹ́ mọ platform wọn, mi fẹ́ dá wọn mọ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
So
Wọ́n máa ń pè yín o, wọ́n máa ń pè wọlé lórí kọ́ lórí program yín náà o, àwọn pípé wọ́n máa ń pè wọlé o.
Ah, ok, ó máa ń pè wọlé.
Orí rédíò ni wọ́n gbọ́ àyè gbà wọ́n.
Lẹ́nu ìjẹta àbí jẹrin mo rí wọn ọkùn orí comment section yín ni.
Ah ah.
Ọ̀pọ̀ lórí comment section yín.
Ok, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n ṣe tiwọn.
Wọ́n wá
Ok, Perkins, ó ṣe gan Perkins, ó ṣeun.
Kò sí wàhálà sà.
Ok, hello, hello sir, hello sir, ẹ káàsán sir.
Àwa nìyẹn, bá a gbóhùn sókè.
Ẹ mo fẹ́ kí voice wọn jáde. A ti ń gbọ́ yín báyìí sir, a ti ń gbọ́, a ti ń gbọ́ yín báyìí sir, a ti ń gbọ́ yín sir, a ti ń gbọ́ yín sir.
Ṣe rí, mo fẹ́ fi àlàyé kan ẹ̀yin gangan gan, mo fẹ́ kẹ́ ṣe kíní kan.
Ok sir.
Ó yẹ kẹ́ rí bàbá àmọ́lẹ̀, kí ni ó fà gan, kí ló fà gan tẹ́ẹ̀sì fẹ́ rí Yomi? Ṣe ń gbọ́rọ̀ mi?
Ṣé tí bàbá ò fẹ́ rí Yomi?
Tí bàbá ò sì fẹ́ rí Yomi, tí ò sì fẹ́ gbọ́rọ̀ ẹ̀, ó yẹ kẹ́yìn kí bàbá kó lè jẹ́wọ́ fún yín.
Ah, ẹ mọ̀ pé téèyàn bá ti fẹ́ kò nídìí kéèyàn pẹ́ lórí ẹ̀ ńgbà bá ti láwọn ò fẹ́.
Ẹ má gbọ́ mi, kí nìdí gan tí bàbá ò fi fẹ́? Sẹ́rí, mo sọ̀rọ̀ kan fún yín, ó máa tó bí ijọ́ 3 tí mo ti máa ń sọ̀rọ̀ yẹn tí mo máa ń ronú sí. Sẹ́rí, mo ń discover àkíní kankan tí bàbá lọ́wọ́ ẹni tó ń ṣe prógámù yẹn, bàbá ò ní support ẹ̀. Sẹ́ńgẹ̀tì àlàyé mi yẹn, ṣé ẹ̀dẹ̀ rí mọ̀ pé iṣẹ́ tí òǹkù Yomi yẹn ń ṣe, gbogbo ayé rí pé iṣẹ́ tó ń ṣe ń yọ. Sẹ́ńgẹ̀tì àlàyé mi yẹn, rí bàbá ibi tí bàbá dé dúró lẹ́nu, mo kàn ń pè é bàbá nítorí lọ́jọ́ orí, mo sì gbọ́dún, mo sì mọ orí ọjọ́ orí mi, mo sì mọ. Bẹ́ẹ̀ sẹ́rí, nǹkan tá a sọ ni pé bàbá ó ń wo pé nǹkan tó ń ṣe yìí kò wá justice mọ́. Ojú tá a fi ń wò ó, ojú táwa fi ń wò ó fúnra wa, arókò ń wá justice fúnra.
Lọ́dọ̀ tiyín.
But bàbá sì láwọn ń wá justice náà ni.
Ikú àṣẹ rí nǹkan téèyàn ó mọ̀ sọ lẹ́nu ni. Téèyàn bá sọ ọdún ẹ̀ lẹ́nu, iṣẹ́ tí Yọ̀mí ń ṣe, gbogbo ayé rí mọ̀ pé iṣẹ́ tí Yọ̀mí ń ṣe ń yọ. Ẹ̀dẹ̀ ẹ̀ ta kò pé ẹ̀fẹ́ ẹ̀fẹ́. Sẹ́ni tó ń justice lè máa ṣerú kan báyẹn, ibi tí òkété bá ti fẹ́ tu gbogbo ibẹ̀ ló máa máa sọ káàkiri náà. Gbogbo ìwo yẹn ló máa máa dí káàkiri, ló máa máa mọ̀ pé yes, ẹni ìṣiṣẹ́, gbogbo ayé ń comment ẹ̀ pé ẹni ìṣiṣẹ́. Ẹ̀yin dẹ̀ dúró débi pé ẹni yẹn ẹ̀fẹ́ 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 ẹ sọ ẹ sá ẹni kiri kankan ni. Kí ló wà díẹ̀? Bàbá bọ́yọ́ kò rówó gbà lọ́wọ́ ẹ̀ lórí program ẹ̀. Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ kẹ́ rí gbogbo ilé ayé tá a wà nú ẹ̀. Téèyàn bá dúró kó máa ronú gbogbo bí òun lọ sí rí. Ní program mi bẹ̀rẹ̀ láti fi jọ́ 3, mo ti ń mo ti ń slow díẹ̀díẹ̀, mo ti ń wò ó. Torí ìdí ni pé èmi kàn rọ bàbá yẹn, èmi ìbá rọ lójú tèmi ni pé kó try kó lọ sí ọmọ ẹ̀. Ṣẹ̀gẹ́tì mi, à ń wá justice láì gbogbo ẹ̀, à ń wá justice láì.
Ọ̀rọ̀ tí daddy wa láti Iléṣà kọ́ yìí.
Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà,
Ok, ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ẹnìkan tí ẹ sọ lálẹ́ àná tí mo disagree pẹ̀lú wọn.
bẹ́ẹ̀.
Bàbá yẹn, èmi tí ẹ ṣẹ̀ sínú tán lọ́wọ́ alẹ́ nígbà tí mo mu ògì tán lálẹ́ ni bàbá yẹn wá pè wọ́n ní àrípamọ́ bàbá Mohbad.
Bẹ́ẹ̀.
Wọ́n làwọn ò bá sọ pé kí gbogbo ariwo tó kúkú wà nílẹ̀ pé kó lè die down.
Kó lè die down.
Wọ́n làwọn ò bá ní kán kúkú lọ sí Mohbad pé so that kò ní sí nǹkan tí ó mọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní so kò ní sí nǹkan tí ó mọ̀ jẹ́ Yọ̀mí, kò dẹ̀ ní sí nǹkan tí ó mọ̀ jẹ́ bàbá, kò ní sí nǹkan tí ó mọ̀ jẹ́ gbogbo everybody tó ń sọ̀rọ̀ àti àálè wọ́n ní àálè
Mo jẹ́ bàbá mọ́. Àti ìyá Mohbad àti Wùmí.
Kí ni Yọ̀mí ṣe fún ẹ?
wá nǹkan
Tí ń
Kí ni Yọ̀mí ṣe fún ẹ
míì sọ
sọ.
gan?
pé ká kúkú kúrò lórí ọ̀rọ̀ ẹ̀.
Kí ni Yọ̀mí ṣe fún gan? Kí ni Yọ̀mí ṣe fún tí ò ṣe sọ síta? Kí ni Yọ̀mí ṣe fún tí ò ṣe sọ síta? Àwọn èèyàn ń ríṣẹ́ tí Yọ̀mí ṣe. Ó dẹ̀ rí mọ̀ pé ò fẹ́ rí Yọ̀mí. Kí ni Yọ̀mí ṣe fún ẹ? Tó bá ti rẹ́ ní program, wàá máa lọ program to program, wàá máa lọ rí kinní kan, máa pè é. Wọ́n gba àwọn yẹn á ti ní nǹkan tó máa fi gún ẹ lápò. Ṣé nǹkan ẹsẹ̀ ní wájọ́ sí ní wówó ni? Ìkẹlẹ̀ yẹn máa fọwọ́ mú nìyà. Ẹni wájọ́ sí tó ń wówó. Owó tá a wí yìí, tó bá fẹ́ wówó, tó bá fẹ́ lọ sọ́run ọ̀run rere, èyí á wo ilé ayé yìí, á wo ilé ayé yìí, á pátì sẹ́gbẹ̀ kan. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀, ìwọ̀nba ló máa mú mọ́. Bẹ̀tẹ̀ èèyàn bá ti wò ó pé ilé ayé èèyàn fẹ́ lélé ayé, ó fẹ́ lélé ayé, kóun ní gbogbo ilé, kóun kọ́ máa sàn, kóun kọ́ anything, kò ẹ wo, kò sí, gbogbo ẹ̀ ló máa sá káàkiri. Kí ló ń wá káàkiri program to program?
Ok,
Kí ló ń ṣe interview káàkiri sí?
Ẹ ṣé bàbá.
Ṣé wọn ò tí ì mọ̀ níbí, wọn ò mọ̀ lọ́hùn ni? Ẹ má jẹ́ ká tara wa jẹ. Ẹ̀yin náà ẹ fún l'advice, ẹ fún bàbá l'advice.
Wọ́n ń gbọ́ wa.
Ẹni kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe. Tẹ gẹ́tì àlẹ́ mi yẹn kó ẹ tẹnu ẹ̀yin tẹ́ ẹ ti dúró tì láti bẹ̀rẹ̀ ayé ríà. Kò yẹ kó fi nǹkan pamọ́ fún yín mọ́, kò yẹ kó parọ́ fún yín mọ́.
mọ́mí wa kan náà dẹ̀ sọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n ní bọ́ bàbá dẹ̀ sọ pé bàbá ní kò sáṣìírí kankan bẹ̀ pé justice làwọn ṣe wá up till
Ó yẹ kó sọ òtítọ́. Kí ló fà á tí ò fi fẹ́ rí Yọ̀mí? Ṣe ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
now.
Ẹgbẹ́ tí ò fẹ́ rí Yọ̀mí, kí ni iṣẹ́ tí Yọ̀mí ṣe? Ṣé Yọ̀mí ṣe búburú ni? Yọ̀mí ò ṣe bí gbogbo àwọn èèyàn comment pé Yọ̀mí ṣe nǹkan tó dáa, ó ń ṣe nǹkan tó dáa, ó ń ṣe nǹkan tó dáa. Tẹ gbọ́n bí wọ́n á ní Yọ̀mí ṣe wò, Yọ̀mí ló jẹ́ kán mọ ibi tí ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́. Ibo làwọn gbé interview tó ń ṣe káàkiri yẹn, kí ló fà, èwo ló fà jáde inú ẹ? Ẹ wo, ẹ kó lẹ́kọ́ lẹ́kọ́, ẹ jókòó kẹ́ ronú lé lórí dáadáa. Ẹ jẹ́ kí bàbá kó sọ ibi tó ń lọ fún yín.
Ó dà sà.
Ṣe ń gbọ́rọ̀ mi? Tó bá sọ ibi tó ń lọ fún yín, ṣẹ̀rí tó bàbá bá sọ ibi tó ń lọ fún yín, á sọ fún yín pé nǹkan tí Yọ̀mí ń ṣe, ẹ̀yin gan ẹ mọ iṣẹ́ tó ń ṣe. Ṣẹ́ni ẹ má jẹ́ ká tara wa jẹ o. Bí n bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo jẹ́ nìkan tí n bá ti ń wò sàkún bí èèyàn ṣe ń ṣe lọ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì. Ẹ jẹ́ kó lọ sí ọmọ ẹ̀. Ayé náà ti pariwo fún, ó ti ṣe ó ti ṣe díẹ̀, àwọn èèyàn ti jà fún.
Ok, ẹ ṣeun.
Ṣẹ́gẹ́tì àlàmì yẹn, ó ti mú rẹ̀wẹ̀sì báwọn èèyàn.
Ok,
Òrèlè kò máa tánú lórí social media, òrèlè kò máa tánú. Sẹni bá èèyàn ẹni fi wò kété tó dúró tì, tó ẹ tẹ́ jọ dúró báyìí, tẹ́ dúró tì, ọ̀tọ̀ níbi tó máa bá tù nà, ibi tó fọkàn sí pé ó ti máa jáde, kò ní jáde mbẹ́.
Bẹ́ẹ̀.
Èmi tí mo ti wo sàkún dáadáa láti òkè nísàlẹ̀, gbogbo bó ṣe ń lọ, gbogbo ibi tó ń lọ, ibo ló já sí. Ọlọ́run aràn ẹ lọ́wọ́, ẹ tẹnu dáadáa kẹmọ amọ̀pẹ̀yẹ pariwo ọtítí lọ tó rí.
ẹ ṣeun, ẹ ṣeun. Ok,
Ó ti lè di pé wọ́n ti lè ní mítì gan, family affairs. Kí lọ́ọ̀yà ẹ fi jáwọ́, kí lọ́ọ̀yà ẹ fi jáwọ́. Ẹ mọ bí ọ̀rọ̀ ti dé dúró ni. Ẹ wo, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
ok, ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Ẹ bàbá ní Iléṣà ọ̀nà kò lórí ètò ẹ. Ah, Ìyá Èkìtì wọlé.
Bẹ́ẹ̀ ni. Ah!
Bàbá níléṣà, bàbá níléṣà kò, Ìyá Èkìtì wọlé.
Èyí Èkìtì wọlé o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ lórùn kanra wọn, Yorùbá kan náà gbogbo wa,
Ẹgbẹ́ ara wọn náà sì wà.
Ìyá Èkìtì tó fa Ìyá Èkìtì, Ìyá Èkìtì comedy àwọn alórí ètò.
ọmọ Yorùbá àtàtà ni wà.
Ṣé ní Ìyá Èkìtì, ọ̀rọ̀ wọn máa ń fọ́ ni.
Ẹ bá ń sọ fún bàbá kan.
Ọ̀rọ̀ tí Ìyá Èkìtì sọ máa ń make sense o, but bó ṣe máa ń sọ máa ń pààyàn lẹ́rìn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ, òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ sà, ẹ kú ètò, àkó wíkẹ́, ẹ kú palẹ̀mọ́ o. Ṣé ẹ máa invite wa káwá bá yín jóúnjẹ ìtúnu àwọn?
Láti Amẹ́ríkà.
Kò sí wàhálà yàrá.
Bẹ́ẹ̀
À ń retí.
òyìnbó ti fi gbogbo nǹkan rọrùn, ẹ lè send ẹ̀ sí wa.
Ọ̀dà ọ̀dà á sẹ́ndì ògúnfe àti àmàlà àtẹ̀gúsí.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti yán.
Ẹ̀mí yín tó gba tọdún á tún gba tọdún tó ń bọ̀ síwájú àti
Tó
Àmì àmì o
síwájú.
àmì
àmì.
Ọlọ́run á dájú lórí yín lágbára Ọlọ́run á dájú lórí àwa náà tá a wà ń bì.
àmì o.
Àmì o.
Ẹ jọ̀ọ́, kí n tó kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ mi. Ṣé ẹ rí voice note tẹ ní ká padà sí i? Ṣé ẹ mọ̀ pé a ti kọ́kọ́ ń ṣe tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan lẹ́ fi sọ pé ẹ ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé méjèèjì ni lẹ fẹ́ máa ṣe pọ̀ nísìnyí, ká máa pè wọlé, kán dẹ̀ máa send voice message?
Ẹ bó ṣe máa jẹ́ ni wípé ó dàbí pé tá a bá kú lórí ètò lé nìsín, n tá a ṣètò lé lórí, táwọn yẹn bá send voice note tí wọ́n lé ní, voice note yẹn ní la máa play lọ́la. N tá a bá wá gbọ́ bẹ̀lẹ̀ máa pèlè lórí lọ́la.
Aláàjì, wọn kì í pé gbọ́n ni, àwọn ń pé gbọ́n ni, wọn kì í pé gọ̀. Ṣe rí àwa èèyàn aburú. Mi kọ́ yín ní tẹ́gbẹ́ kọ́ wọn. Ẹ má padà play voice note wọn mọ́, torí èèyàn kì í jẹ méjì lábàládé. Àwọn kan wà lórí program táwọn sọ àti pè wọlé, táwọn ráàyè pè wọlé.
Ṣé tẹ́ ẹ sọ ni pé Ní tẹ́ ẹ sọ ni pé ẹni tí ò bá ráyè pè wọlé, ká play voice note títí ẹ̀.
voice message. Bẹ́ẹ̀ ni.
Ok, ìmọ̀ràn náà
ni. Ó má dé kí voice message yẹn má dé ju 5 minutes. Ẹni tó bá ti ju 5 minutes, ẹ má play ẹ̀.
Ìmọ̀ràn gidi lẹ fún wa yẹn. Ṣẹ́gbọ́n tí Èkìtì sọ bẹ́ẹ̀?
5 minutes.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ́ ń bá jẹ́ pé ẹ tó bá jẹ́ pé ó máa ń sábà ráyè pè wọlé lórí ètò, kò nídìí kẹ́ni yẹn send voice note
5 minutes, 7 minutes.
torí pé wulẹ̀ ń pè wọlé àti ń gbọ́rọ̀ tó ń sọ.
mọ́ tiẹ̀. Ìmọ̀ràn gidi lẹ fún wa.
Àṣejù wa, àṣejù àwa ọmọ Ádámù, àṣejù wa kò gùn. Ẹlòmíì á pè wọlé tán, òun gan ló tún máa agbátẹrù voice message.
Voice note.
Bẹ́ẹ̀ ni. Irú mi báyìí, kò sí nǹkan tí mò ń wá lọ sórí voice message. Kò sí. Máa pick call mi, ẹ bá máa pick call mi, màá dúró dìgbà tẹ máa pick call mi, màá gbọ́ ti gbogbo nǹkan, màá kó papọ̀, màá sọ. Bó ṣe wà nìyẹn.
Ó ti yé wa. Ó ti yé wa mà.
Ṣé ẹ rí, orin kan ni mo kàn fẹ́ kọ fún bàbá Mohbad. Báyẹ̀ bá ń yẹ ọ́ ò rọra, bàbá Mohbad. Ṣé kí lọ kí tẹ̀ lórúkọ tán lẹ́ẹ̀tẹ̀ ń jẹ́ ná?
Mr. Josie.
Báyẹ̀ bá ń yẹ yín ò rọra, Mr.
Mr. Lọ́ba.
Lọ́ba, tọ́nà rẹ̀ bá sùn ọ̀n rọra, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san áké o. Kí tó bá yín repeat ẹ̀. Báyẹ̀ bá ń yẹ yín ò rọra, Mr. Lọ́ba, tọ́nà rẹ̀ bá sùn ọ̀n rọra, ẹ̀san kò gbóògùn o, ẹ̀san áké o. Ṣé ẹ mọ ìtumọ̀ tó jẹ́ kí n kọrin?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ayé, àsìkò tó ti dá fún bàbá Mohbad lélẹ̀ tí gbogbo ayé kì í ṣùgbọ́n ẹ̀ oníwà ń sọ, ẹlẹ́yìn sọ, wọ́n ti like Mohbad lára ẹ̀ ni. Òun ló jẹ́ kó ní kálukú kún ti ń sọ. Ìfẹ́ tí Mohbad Tàdé ní sí Mohbad, òun la ní sí Joseph Alọ́ba tí ò bá mọ̀ lẹ́ni. Wọ́n ní kí bàbá Mohbad kúrò lórí TikTok, kò lè kúrò ńbẹ̀ torí ó ti dùn mọ́ lẹ́nu. Owó tó òun fúnra ẹ̀, àwọn fúnra wọn sọ pé àwọn kan kò fọ fòkú ọmọ ń powó. Kí làwọn fúnra wọn wá lọ sórí TikTok? Kí náà wá lọ? Ṣé kìí ṣe owó náà wá lọ àti fame? Àbí kìí ṣe kan méjì tán wá lọ nìyẹn, owó àti fame. Òun mo ṣe kọrin yẹn fún wọn. Ẹni tó rìn mí yẹn bá yé àmọ̀ pé ó pín sígbà ọ̀nà. Èmi tí mo dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, ara ń ta mí ni. Wọ́n ní tọmọ ìyá méjì tán bá wọlé, tán bá bára wọn sọ̀rọ̀, tán bá rẹ́rìn jáde, wọ́n tanra wọn jẹ ni. Àwa tá lè bá bàbá Mohbad, tá lè bá sòótọ́ ọ̀rọ̀ ni. Bàbá Mohbad ó ń wówó lọ, tó ń wówó lòsì, gbogbo ara náà fi ń wówó. Ìgbà tán bá rí tí bàbá wọn ní tó gbú bá farabalẹ̀ àrímú, tí bàbá Mohbad tó bá farabalẹ̀, tó jẹ́ kán rí justice fún ọmọ ẹ̀, á wá wò bá bí gbogbo ayé ṣe máa ṣùgbọ́n ẹ̀. Kékeré lowó tí bàbá Mohbad ti rí, kékeré. Ọ̀tọ̀ lẹni tó máa máa send owó oúnjẹ sí lóṣooṣù, ọ̀tọ̀ owó tó máa máa fi gbafẹ́, owó tó máa máa fi tú mọ́tò tí, owó tó máa máa fi raṣọ, owó tó máa ilé mi gan tó máa padà kọ́. Bàbá Mohbad á tún padà kọ́ máṣàn míì bẹ́ẹ̀ tó. Bàbá Mohbad ó fẹ́ fìpọ́njú ìkánjú, ó fẹ́ fi lábẹ́ gbígbóná bí òwe Yorùbá. Ẹ máa sọ pé lówe lówe ni mò ń sọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ni, lówe lówe ni Jésù fi bá wa àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Àwa Yorùbá ló dẹ̀ ní òwe, àwa la mú ìwà jọ Jésù. Kí bàbá Mohbad kó lọ sun oorun mẹ́ta tókùnrin sùn, tó bá kọjú sí kótá, tó bá kọ̀yìn sí kó jọ ní kùmọ̀, tó bá kò nìkan kó tèrò ara ẹ̀ kọ́ pa. Mo béèrè kíní kan lánàá, mo ní ṣé igi kan wá lè nìkan dágbó ṣe bí kọ́? Ẹni rárá, ẹni igi kan ò lè nìkan dágbó ṣe. Ṣé ẹ rí àwọn tó ń bú gbogbo àwọn tó gbé òótọ́ dání lórí ọ̀rọ̀ Mohbad, wọn lè bá bàbá Mohbad débì kan.
Wọn lè bá débì kan, wọ́n máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ bàbá Mohbad ni. Tí bàbá Mohbad tó bá lọ ronú ara ẹ̀ wò, á mọ̀ pé kì í ṣe iye àwọn tó bẹ̀rẹ̀ justice fún Mohbad, pé kì í ṣe iye wọn ló kù sẹ́yìn ẹ̀ mọ́mọ́ nìsín. Ara wọn la dá wà á dá ti padà o. Ara wọn ni Yèyé Kúdí wà, Yèyé Kúdí ti padà. Bẹ́ẹ̀ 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 lọ, tá a tẹ̀ lè dárúkọ, tá a morúkọ wọn, tó jẹ́ pé a lè dárúkọ wọn bẹ́ẹ̀. Kí ló wá dé tó jẹ́ pé àwọn tó gbòòtọ́ dání lórí ọ̀rọ̀ ikú Mohbad làwọn kan tó wá ti bàbá Mohbad tó ń kọlù? Wọ́n ní àwọn ọmọ láti sinẹ́ pé wọ́n sọ̀rọ̀ sí bàbá lánàá. Wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ sí i because ọ̀gá wọn náà kọlù. Ṣebí orí ètò láti sinẹ́ ń náà ti máa fẹ́ sọ̀rọ̀ sí bàbá tẹ́lẹ̀, tí láti sinẹ́ ta ti sọ pé òun ò gbà pé kán sọ̀rọ̀ àlùfàǹṣà sí bàbá Mohbad. Still títí tí dáná ni olórí ẹbí tí sọ pé ẹ má sọ̀rọ̀ sí bàbá o, òun bàbá wọn lè jà o, wọn lè jà o, bẹ̀tà àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló ń ta lára. Tí bàbá bá ronúpìwàdà, á rí mọ̀ pé wọ́n àwọn èèyàn náà wọ́n á tún ronúpìwàdà sí. Ṣé bá a ṣe ń sọ̀rọ̀ sí bàbá yìí náà la ṣe ń sọ sí tẹ́lẹ̀ ni? Wọ́n nìkan ló ṣẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ òdédé ṣẹ̀ náà. Ṣé bá a ṣe ń sọ̀rọ̀ sí bàbá tẹ́lẹ̀ ni? Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ ègbìrà ojú rẹ̀ ti là nílùú àgbáyé. Ṣé ikú ọmọ wọn ló wá yẹ kán fi kọ̀rọ̀ ń sọ ni? Irú ikú ọmọ wọn ló yẹ kán fi ṣe, ló yẹ kán fi ṣe gba ṣe popular ni tó fi pera wọn ní frame. Ìyẹn lọ tibẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ Yomi Fábíyì? Tó bá dìbò sí ọ̀rọ̀ Yomi Fábíyì, á mọ̀ pé bàbá mọ̀ pé Yomi Fábíyì ló máa wọlé. Gbogbo àwọn tó ń ti bàbá pé kí Yomi Fábíyì kó má ṣiṣẹ́, kó má kó lọ lé Yomi Fábíyì kúrò yẹn, á mọ̀ pé òfu ọjọ́ kejì ọjà ní gbogbo wọn mọ̀ mú tó bá dìbò fún, torí ojú gbogbo àgbáyé ò fọ́, wọ́n rí iná rí gbogbo iṣẹ́ tí Yomi Fábíyì ń ṣe. Kí bàbá kọkàn lọ sí mi lórí ọ̀rọ̀ Yomi Fábíyì. Ó dàbí mo sọ̀rọ̀ kan lánàá o, mo ní bàbá, mo ló ti mọ̀ pé ibi tí Yomi Fábíyì ń gbé ọ̀rọ̀ ń lọ, ọ̀rọ̀ òkú Mohbad lọ, pé ó ti súnmọ́ bí tá a ti fẹ́ rí justice fọ́mọ ẹ̀, pé tá bá dẹ̀ ti rí justice fọ́mọ ẹ̀, pé bàbá, pé gbogbo owó tán dá fún bàbá, pé kò ní rówó yẹn gbà mọ́. Bàbá ò dẹ̀ mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó gògé lọ. Tó bá rí justice fọ́mọ yìí, ìgbà yẹn gan nínú gbogbo èèyàn ṣẹ̀ máa dùn, táṣẹ̀ wá máa ṣùgbọ́n bàbá lọ́tún lòsì, níwájú àtẹ̀yìn. Kí bàbá kó fi Yomi Fábíyì lẹ̀, kó jẹ́ kó ṣiṣẹ́ o. Tí bàbá bá ń ro number one ẹ̀ pọ̀ mọ́ number two ẹ̀, á mọ̀ pé ẹ̀yìn Yomi Fábíyì ni gbogbo àgbáyé wà. Òun ni mo ṣe sọ pé tán bá dìbò, kí bàbá kó jẹ́ ká dìbò lórí ọ̀rọ̀ Yomi Fábíyì àti àwọn méjì, amẹni tó máa wọlé. Kò sẹ́ni tó lè rí òótọ́ ọ̀rọ̀ nílẹ̀ kó sọ pé ẹ ẹ kéèyàn rójú ọ̀nà nílẹ̀ kó sọ pé igbó lòun á máa torí ń bọ̀. Ṣèbí mo gbọ́ nínú voice note mọ́mì yẹn lẹ́ẹ̀kan, ó ní tóun bá mọ bí tóun lè dáwó sí fún Yomi Fábíyì, ó lòun á da. Wọ́n ní tọ́mọ ẹni bá ṣe dáadáa, ó yẹ ká wí. Tí Yomi Fábíyì bá bàbá yẹnu orí ẹ̀ tó yẹrí fún, kí ló dé? Mo dẹ̀ ti sọ́là náà, mo ní nǹkan méjì ló ṣẹlẹ̀, ọ̀rọ̀ owó àtọ̀rọ̀ àdúrà. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé Yomi Fábíyì nìsín ó gbowó fún bàbá, lára owó tẹ́ táwọn èèyàn dá fún Yomi Fábíyì, kó máa fi bájẹ́ lọ, kí Yomi Fábíyì kó pín sọ̀nà méjì, kó máa ká kó apá kan ẹ̀ fún bàbá, bàbá máa hèlì ẹni. Mo tún sọ lẹ́nu ọjọ́ 3, mo ní wọ́n sọ pé kò dárúkọ QH Radio, mo ní àtúnrówó gbé fún bàbá lẹ́nu ọjọ́ 3 ẹ̀. Tí QH Radio tábà tún dédé pé bàbá báyìí, ká sọ pé à bàbá ẹ̀ gbà o, iye táwọn àwọn QH Radio tún donate lélẹ̀ pé kán fún yín, ẹ̀ tún rí bàbá á tún da fápò dání, ẹ̀yin látún máa fi ṣe number one. Ṣé wọ́n fowó ṣe wọ́n ni? Ilé ayé la bówó, ilé ayé la máa fi sílẹ̀ sílọ̀. Nǹkan tí òde tí tó lé ní ó bọ̀ wá ṣẹ́kù lọ́la. Tí bàbá bá ń gbọ́, kó lọ tùwà ọmọlúwàbí ẹ̀ ṣe orí TikTok yẹn, àní kó máa wá bẹ̀bẹ̀ tí kí bàbá kó mè sọ́nu, kó mè sọ́nu.
TikTok yẹn àdúgbò yẹn Àwọn èèyàn gidi pọ̀ bẹ́ẹ̀, bọ̀ tìyẹn burúkú ló pọ̀ jù bẹ́ẹ̀.
Èèyàn máa ń fọ̀rọ̀ síkù bí àgbà ni. Ẹjọ́, ẹ máa sọ pé ọ̀rọ̀ mi pọ̀ o.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Kí bàbá kó mè sọ́nu, kó tó di pé bàbá kúrò nílé, kó ti practice ọ̀rọ̀ tó fẹ́ sọ nílé. Ọgbẹ́sẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, lẹ́nu òun ló da iṣu àtàjàyàn kalẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni
Ọ̀rọ̀ wọn bẹ̀rẹ̀ láti gbà tán ti lọ sọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tán ti sọ pé wọ́n pe bàbá Mohbad àti ìyá Mohbad pọ̀, tó ló ń pè wọ́n ní gógó ni. Àbí láti bẹ̀ lọ́rọ̀ bàbá ti bẹ̀rẹ̀ tó ti sọ̀rọ̀ sọ́nbọ̀. Ó dẹ̀ ti tó pé lọ́nà ọ̀rọ̀ mẹ́fà bẹ́ẹ̀ tí bàbá tó ti fi sọ̀rọ̀ sọ, gbogbo ọ̀rọ̀ wọn ló wá da skátà skátà sílẹ̀. Ok, ìyẹn lọ tibẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, tó bá denú ẹ̀ á dodindi. Kí bàbá kó ronú sọ̀rọ̀ ara ẹ̀.
Ẹ ṣé mà.
Ìyẹn lọ. Ṣé ẹ rí ti Òdúmọ̀sùn? Ṣé ẹ rí gbogbo àwọn fámìlì bàbá? A lè sọ pé kò sẹ́ni tó fẹ́ràn bàbá yìí nínú wọn. Ṣebí lọ́ọ̀yà Òdúmọ̀sùn, ṣebí ẹ àbúrò ẹ Múyìwá, òun ló wà ní London. Ṣé lọ́ọ̀yà Òdúmọ̀sùn, ṣé kò mọ̀ pé bàbá àbúrò bàbá Múyìwá, ṣé kò mọ̀ pé lọ́ọ̀yà tí ò ní ṣẹ́ńbà ní Òdúmọ̀sùn, pé kò lè wá sí Nàìjíríà, pé case tán dẹ̀ ń ṣe, pé kì í ṣe criminal case, pé kí náà ti pé ẹni case àwọn tó bá ti kú, tó bá ti pa?
Murder case.
Pé murder case, pé case wọn ni nígbà tí màá yẹn tó bá wá lọ́ọ̀yà yẹn. Ṣé ẹ rí ibi tán tí wọ́n dé nìsín? Lọ́ọ̀yà kan náà ní kò dáa tẹ́lẹ̀, tán yọ kúrò, tán tún ṣẹ̀ wá gbélé jáde. Ṣèbí mi dà pé iṣẹ́ tí lọ́yọ̀ tó bá jẹ́ pé iṣẹ́ tí lọ́yọ̀ Òdúmọ̀sùn ń ṣe, tó bá jẹ́ pé ó dáa, ṣé wọ́n máa gba sáǹtì ni? Ṣèbí mi dà pé gbogbo èèyàn òríṣẹ́ náà tún ṣe pariwo pé kán gba sáǹtì ń gbà yẹn. Kẹ́ wá wo bí tán bá lé ayé bàbá yìí dé nìsín. Àwọn ló gbẹ́rù lé lórí lọ́dọ̀ lọ́yọ̀ Òdúmọ̀sùn. Ọlọ́run bá wọn yanjú yẹn láyé ara wọn. Bẹ́ẹ̀ tí mẹ́tàlá mẹ́tàlá Òdúmọ̀sùn kò lè sọ pé kí kádájọ́ kankan kó má ṣèdájọ́ ẹjọ́ Mohbad. Gbogbo àgbáyé ló máa competition mọ́. Tí òun nìkan ló ti competition nìsín tó ti lọ sórí Vanguard tó lọ sọ̀rọ̀? Gbogbo àgbáyé ló máa competition mọ́ lọ́yọ̀ Òdúmọ̀sùn, torí ọmọ Mohbad ó ti kúrò lọ́mọ alọ́ba, ó ti da ọmọ gbogbo àgbáyé. Bó ṣe rí nìyẹn. Kí bàbá náà kó dẹ̀ síwọ́ yánmọ̀yánmọ́ pálapàla tó ń ṣe kankan dáwọ́, torí gbogbo àgbáyé ló ń wò wọ́n. Ẹ máa bètò lọ, ó dà.
Ẹ ṣé mà.
Ó kàn jẹ́ pé bí wọ́n ní tí ọ̀rọ̀ bá káyìn lára, àgbékalẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń sọ, ó lè gbóná.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ kinní kan pé ẹni pé lórí platform tiwa, a sọ pé tá a bá rẹ tó rí nǹkan tí bàbá ń ṣe tó dáa, Ó lè sọ láti fi lè encourage wọn kí bàbá lè mọ̀ pé àwọn ń ṣe dáadáa.
kó sọ. Bẹ́ẹ̀ni.
Tá a bá dẹ̀ rẹ tó yẹ pé ó rí pé nǹkan tí bàbá ṣe ó kù díẹ̀ káàtó ni, Òun tọ̀ náà lè sọ pé à bàbá o, bí wọ́n ṣe try o, èmi rí i pé wọ́n ṣe tó kù díẹ̀ káàtó lápá bí o.
òun náà kò sọ.
So nkálukú á lè fi èrò ọkàn wọn hàn. Bàbá ti di èèyàn gbogbo èèyàn.
Bẹ́ẹ̀ni,
Wọ́n dẹ̀ ti dẹ̀ tí gbogbo ayé ń wò. Ṣùgbọ́n táwọn èèyàn ń fàyọ ni pé Mr. Yomi Fabiyi, gbogbo èèyàn ní tí wọ́n ń ṣe, Àwọn ń rí.
ó dá àwọn lọ́rùn.
Ṣẹ́gbẹ́ tí wọ́n bá lọ síbì kan, wọ́n á ṣe fídíò. Tí wọ́n bá débì kan, wọ́n á ṣe fídíò. Tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń blame bàbá sínsìn ni pé whatever tí Yomi Fabiyi bá ń ṣe, tí bàbá ò bá tiẹ̀ like láti bá ṣiṣẹ́, wọ́n ní kán má condemn anything tó bá ń ṣe.
Kán má tẹnu àbùkù sọ̀rọ̀ ẹ̀.
Tí Yomi Fabiyi náà bá rí i pé bàbá náà ṣe nǹkan kan tí ò bá tiẹ̀ lè dá sí i, kí Yomi Fabiyi má condemn tí bàbá ń ṣe.
kó náà má bẹnu àtẹ́lu ọ̀rọ̀ bàbá.
Kó ní kálukú dó lọ́tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, kájọ máa wá justice wọn.
Ṣùgbọ́n tá a kàn fẹ́ káwọn èèyàn mọ̀ ní wípé ọ̀rọ̀ Mohbad ti kúrò ní pé èmi mo lọ mọ́.
Bẹ́ẹ̀ ló ti di gbogbo ayé.
Murder case ni. Ẹnikẹ́ni tí wọ́n bá gbámú náà ni.
Bẹ́ẹ̀ ni.
A ti rí bàbá tó ń pa ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A ti rí ìyá tó ń pa ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A ti rí ìyàwó.
A ti rọ́mọ náà tó ń pa bàbá.
A dẹ̀ ti rọ́mọ tó ń pa bàbá tàbí tó ń pa ìyá. A ti rí ìyàwó tó ń pa ọkọ, àti rọ́kọ tó ń pa ìyàwó.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
So ẹni tó kú nìkan lára ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
So tí wọ́n bá wá justice, kò síbi tí wọ́n lè wá sí.
Bẹ́ẹ̀ ni.
So ẹni tó bá kàn ní bàbá sí bí bàbá ṣe wà, èmi like bàbá, but torí pé mi lé ní mo like bàbá, kí wọ́n á ní ẹ má dárúkọ bàbá mọ́, ẹ fi bàbá sílẹ̀, ẹ fi bàbá sílẹ̀. Tí nǹkan bá sọnù,
Ó dijọ́ tá a bá rí justice ká tó fi ẹnìkankan sílẹ̀.
tí nǹkan bá sọnù, ìwàkuwà lèèyàn máa ń wà.
Bẹ́ẹ̀ ni.
So èèyàn méjì tó bá wá justice, kí wọ́n máa kẹ́nìkan má di ẹnìkan lọ́wọ́, kẹ́nìkan dẹ̀ má takò ẹnìkan mọ́.
Àtúmẹ̀ tó máa dìde lọ́la.
Torí ẹlòmíì tó lè dìde sí kẹ́ máa sọ pé ẹ fẹ́ ẹ má takò, ẹ bá ti ń takò yẹn, wọ́n á máa fura sí onítọ̀hún
Lọ́la. pé
sóńtọ̀hún mọ̀ kankan bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò sà. Hello sà.
Tẹ̀síwájú, Aláàjì mi.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò.
Lọ́wọ́ bọ́tì yín.
Tó.
Ó ń jáyé o, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Ọ̀rọ̀ rí, ẹ bá wa dá sí o.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn sẹ, ẹ bá wa dá sí sà.
Aláàjì, mi dùn lọ́pọ̀lọpọ̀ yìí pé a tún gbóhùn ara wa ní ayọ̀ àti àlàáfíà.
Àdúpẹ́.
Ọlọ́run ṣeun.
Aníbóyè bísí lẹ́nu iṣẹ́ ni.
Mo kí gbogbo ilé pátápátá. Àwọn àmokùnṣèkà ti pa Mohbad láti September 11 tí wọ́n ti pa Mohbad. À ń bísí náà, ṣùgbọ́n à ń fi àkókò wálẹ̀ kí Ọlọ́run ọba aláàánú kó wá wo gbogbo ìfẹ́ tá a ní sí Mohbad, ìfẹ́ tá a ní sí ìdílé Alọ́ba, tá a fi ń fi àkókò wálẹ̀, iṣẹ́ wálẹ̀, owó wálẹ̀, tá a dẹ̀ fi ń wá justice yẹn. Tó bá wá jẹ́ pé bá a sì ṣe ń wá ní àwọn tó jẹ́ wípé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, Ọlọ́run mọ ọkàn wọn, wọ́n mọṣẹ́ ọwọ́ wọn, wọ́n tún má máa wá dí wa lọ́nà ni àá ti rí justice, nítorí ibi tá à ń lọ kò jìnnà, ibi tá à ń yà sí òun ló pọ̀, Aláàjì. Mo kọ́kọ́ fẹ́ jẹ́ kẹ́ bá mi ṣe àkíyèsí kan lórí láì mi. Tí n bá pè, tó bá ti wọ́n máa, tí n bá pè, ó máa wọlé. Tí ẹ bá dẹ̀ ti píkì ẹ̀ báyìí lọ́hùn, àá tiẹ̀ ti máa sọ̀rọ̀ ń bò bá máa fi wọ bí 4 seconds.
Network ni, network ni.
Mi ìdẹ́ mọ̀ nǹkan tó ń fà.
Network kò sí nǹkan, ẹ ṣe MTN, network ni.
Network ni.
Ó dáa.
Hello sir, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́ rẹ̀.
Àwa nìyẹn.
Ẹ̀mí á
Lẹ́yìn pé network ọ̀dọ̀ wọn yẹn ò dáa.
Òun ni ó máa fail.
Kíkà láyọ̀ àtàláfíà, ẹ̀mí tiẹ̀ ti ṣe ẹ̀mí Ọlọ́run tó ń gbogbo àwọn ga nídìílé Aláàjì.
Yes sir.
Ọ̀rọ̀ pè àti iyọ̀ ó bu só sí mi lẹ́nu. Ìṣó ṣe pọ́nlá, iyọ̀ ṣe tù dànù. Ẹ DJ of Ghana, ṣe rí láti nǹkan bíi 17 days ago.
Bàbá.
Inú mi ò dùn, kò dẹ̀ sí program kan tẹ́ ṣe tí mi ní jókòó kí n gbọ́. Kò sí program kan tẹ́ máa ṣe tí mi ní padà wá. Ṣùgbọ́n nǹkan kan ṣo tí mo fi ní pé inú mi ò dùn ni wípé gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ láàrin bàbá Mohbad, kí ni ká ti gbọ́ pé káwí. N fẹ́ jẹ́ kí gbogbo ọkùnrin àti obìnrin tó ń gbọ́ mi lórí prógámù lẹ́nìí kan mọ̀ kínní kan. Níbi tí ọ̀rọ̀ ìgbédé gbọ́dọ̀ ọ̀rọ̀ dáríjì fún ọ̀rọ̀ tá à ń sọ nípa kú Mohbad. Nítorí èmi àti yín, Aláàjì, tó jẹ́ pé ẹ̀yin ni Ọlọ́run jogún QH Radio fún nídẹ̀yìn Ọlọ́run. Èmi àti yín a wà nínú òkùnkùn ikú tó pa Mohbad. Pẹ̀lú gbogbo àwọn èèyàn pátápátá, ní ọkùnrin ní obìnrin, ní great grandma wa láwọn grandma wa, ní great grandpa wa láwọn grandpa wa, ní brother ní sister, nínú òkùnkùn ikú tó kọ́ lẹ́wọ̀n pàdé àlùdíẹ̀, wọ́n mọ ikú tó pa Mohbad. Ifọ̀ àwọn èèyàn tó dìde tán láwọn justice gan sẹ́wọ̀n, wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún wa, wọ́n mọ ikú tó pa Mohbad. Ọ̀rọ̀ ń bẹ́lẹ̀ o, mo máa ń sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ń bẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká kún fún àdúrà fún bàbá Mohbad, kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó má wàá padà di bíi pé ǹjẹ́ kò tán nídìí ẹ̀, ǹjẹ́ kò wá padà tán nídìí ẹ̀. Gbogbo bá sì ṣe ń kígbe yìí, Àwọn kan wà tó jẹ́ pé Saidi Elégùṣì náà ṣe ṣiṣẹ́ fún. Wọ́n ń ṣiṣẹ́ fún Saidi, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún Wùmí látara Saidi Elégùṣì. Ṣùgbọ́n à ń pòkìkí wọn. Alájì ókè, ibo la fẹ́ yà sí? Nítorí ikú Mohbad kò rìn jìnnà kúrò nínú ilé títí kan àwọn ẹbí ìyá tó bí Mohbad, kò rìn jìnnà rárá. Mistake tí a ti ní, Ọlọ́run má jẹ́ ká níṣòro. Mistake a ti ní láti gbà tí ìpìlẹ̀ sọ̀rọ̀ Mohbad ti bẹ̀rẹ̀, òun ni aláburú ṣaṣílà Nigeria Police ta ní tí wọ́n mọ òtítọ́, tí wọ́n ṣe òtítọ́, kí òtítọ́ kó dẹ̀ sọ̀rọ̀ wá di òmìnira. Àwọn náà ń gbé oníkálukú ara wa, náà ń gbé kọlu ara wa. Ẹ má jẹ́ ìparọ́ fún tí ẹ bá ṣàkíyèsí láti November last year títí dé February 7 sí 8, tẹ́ ẹ bá wo gbogbo program tẹ́ ṣe.
Network ibi táwọn àyẹ̀ ó kù díẹ̀ káàtó.
Network yẹn ló ṣe díẹ̀.
Ó ṣe tiẹ̀.
Ẹ jọ, ẹnjìnìá Akínọlá, tẹ bá ń gbọ́ wa, ó dà pé network yẹn pé lágbà tó ti bẹ̀rẹ̀, ó break títí títí tá a fi parí ni.
Ó ń break ni.
Ó break. Mú dẹ̀ ní pé ó ń ká wọn lára, wọ́n fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Wẹ́, àwọn èèyàn ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Oníkálukú dẹ̀ ti sọ dédé tó wà lọ́kàn ẹ̀.
Ti sọ èrò ọkàn wọn.
Ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tẹ́ ẹ jẹ́ èèyàn dáadáa, tóra máa sọ fún yín pé TikTok yẹn institution kan ní lọ́tọ̀.
Ilé ayé kan ni.
Ìgbà kan la máa ń rò pé Facebook làwọn èèyàn burú sí jù. In fact, àdúgbò àwọn alákọ̀wé ní Facebook lẹ́gbẹ̀ẹ́ TikTok yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Aláìtàlẹ̀, àwọn tó jọ́jọ̀gbọ́n wọn pọ̀ ní TikTok, but àwọn ẹ̀hànnà náà pọ̀ ńbẹ̀ tó jẹ́ pé nǹkan tẹ́ bá ń tò báyìí, àwọn kan máa dàrú ni. Bẹ́ẹ̀ bá ṣe ń tò nǹkan, àwọn kan fẹ́ wá máa dàrú tiwọn ni.
Tó pé bí mọ̀dàrú làwọn ń jí ń jẹun.
Àmọ́ síbẹ̀síbẹ̀, Ọlọ́run jù wọn lọ. Ẹnìkan tiẹ̀ ní bóyá torí pé app yẹn jẹ́ black, wọ́n ní bóyá ló fà, but èmi ò rò pé yẹn ni. Èmi ò rò pé yẹn ni, but àwọn èèyàn gidi sì pọ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ èèyàn dáadáa tẹ́ wà ní TikTok, nǹkan kò ní ṣe àwọn ọmọ tiyín náà.
Àmín o.
Ẹ̀yin tẹ́ dẹ̀ wà bẹ́ẹ̀ tẹ́ ń dàrú, tó jẹ́ pé ẹ ti máa rí nǹkan tó clear báyìí pé òótọ́ ọ̀rọ̀ náà sọ ń bí o, jẹ́ kí n lọ dàrú. Ẹ̀yin àti ẹ̀yin Ọlọ́run, bó bá wọn Ọlọ́run kó fi yín mọ̀nà, bó sì wù ú.
Ọlọ́run.
Torí gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹni tí ò tí ì bímọ yẹ kó rántí kó máa bí.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹni tó ti bí, torí ẹ̀ bá pé, ó yẹ kó ro tọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó ro tọmọ ẹ̀ kó fi máa ṣe dáadáa. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn tó jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti rí nǹkan tó tó, wọ́n á rò pé ah, bọ́dẹ̀ ṣe ń to ìtàwọn èèyàn bá ń gbọ́, àwọn èèyàn máa understand, wọ́n á kàn tó dàrú
ni. Tó dàrú gúrúgúrúgúrúgúrú.
So wọ́n mọ̀ pé tí àwọn bá ti da kinní yẹn rú, out of 100% tó ti gbọ́n tẹ́ sọ lánàá, bí ojú bíi 20 lọ, wọ́n máa withdraw kúrò, á tẹ̀lé wọn. But òtítọ́ náà ló máa ń lékè inú gbogbo téèyàn bá ń sọ. Ẹ jẹ́ adágbére fáwọn èèyàn, á tún pàdé tó bá di lọ́la. Ẹ dágbére fáwọn èèyàn ká bá lọlé.
Ẹ a kí gbogbo ilé o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sétò, ẹ̀yin tẹ́ pè wọlé àtẹ̀yin tí ẹ ráyè pè wọlé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ni ẹ máa wá o, àwa náà lè máa bá o.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run, ẹnìkankan wa àní fẹ́ra wa ṣàwátì o. Agbára Ọlọ́run, ọdún ayọ̀ ni gbogbo wa ó ṣe o.
Àmín o.
Ìpàdé wa bí oyin o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Tajudeen TJ of Ghana náà ni mò ń kí wa pé ó dàbọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ tó bá di ní ọ̀la, a tún pàdé lórí àkọ́tún ètò yín tó wà tá a pè ní current affairs.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n títí ìgbà yẹn, ẹjọ́ ìmọ̀ràn tá a mú wá fún bàbá Mohbad, ẹ bá wa bá wọn sọ, ká má fi gbogbo ara máa gbọ́ TikTok púpọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Àwọn aláburú yẹn pọ̀ nbẹ̀ yẹn, wọ́n fẹ́ sọ wọ́n di wèrè ni o. Nígbà tí lè bá fáwọn tí lè fáwọn tí lè fáwọn, àwọn kò ní mọ ibi tó fẹ́ yà sí mọ́. Ẹni kí bàbá Mohbad kan farabalẹ̀, kán má máa gbọ́ bí tán bá ti ń bú wọn púpọ̀ jù. Ntẹ́ ẹ bá gbọ́ lẹ́ máa fẹ́ reply, tẹ́ ẹ bá gbọ́ kò ní dùn yìí o. Ọ̀rọ̀ mi, ìmọ̀ràn ni kí bàbá dẹ̀ tẹ̀lé. Tó a jẹ́ pé tó bá di lọ́la, á tó pàdé. Tí yín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.